Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Mo wá ṣe àwọn analysis kan fún gbogbo ọmọ Yorùbá. Mo fẹ́ kí gbogbo wọn ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kí gbogbo wa tá ń tẹ̀lé ìrìnàjò Yorùbá Nation yìí, mo fẹ́ ká fi tọkàntọkàn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rí. Mo fẹ́ kí gbogbo wa ká jọ rò ó. Mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan tí gbogbo ẹ fi rí yàmàyàmà báyìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, because ẹ rí pé àbòsí, ọ̀tẹ̀ máa ń sọ, mo ní àwọn politician wọ́n ti wọ bẹ̀, máa ń tẹnu mọ́. Òun lè ṣe rí tí gbogbo ẹ ṣe ń rí ràdùràdù rédèrèdè báyìí. Tẹ́ pé ní àwọn kan tí ò necessary la máa máa gbọ́. Nítorí àwọn alábòsí tó wà níbẹ̀ àtàwọn politician tó ti mix márìn wa, mo ń tẹnu mọ́. So máa kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá. Bàbá wa Professor Banji Akintoye, mo kí yín o bàbá wa. Mo kí yín o, Professor Wálé Adéníran, ẹ̀yin ní igbákejì bàbá. Ìgbòho Òòṣà, bàbá respect. Mo dẹ̀ kí ìyá Onítìrí. Mo máa ṣàwọn àlàyé kankan, mo ti ṣé rí, but mo fẹ́ tún jẹ́ go deeper káwọn èèyàn lè rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Tẹ́ bá rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, ariwo, Onítìrí ò fún wọn ní information, kò bá wọn sọ̀rọ̀, kò gbé call àwọn, àwọn pé kò dáhùn, gbogbo ẹ̀. Mo ti ṣe show lé lórí díẹ̀, but máa go deep, I will go deeper and wide over it. So kí gbogbo àwọn Yorùbá ká jọ ṣe analysis láàrin ara wa, ká rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ kí mo ti máa ń tẹnu mọ́ pé àwọn politician, àwọn ọ̀dàlẹ̀ wọ́n ti wà nínú ilẹ̀ Yorùbá, tóbìnrin tóbìnrin nínú wọn. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Professor Banji Akintoye. Mo ti ṣe show kan tí mo ní tó bá bàjẹ́, ọwọ́ yín ló wà. Ọwọ́ yín ló dẹ̀ pọ̀ sí jù ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation yìí. Professor Banji Akintoye, ọwọ́ yín ló pọ̀ sí. Eléyìí tó pọ̀ bẹ́ẹ̀, ọwọ́ yín ló wà. Because ẹ̀yin lè lórí, but ọwọ́ yín ló tún pọ̀ sí jù tó fi lè dá. Because àgbà máa ń ṣe bí àgbà ni. Èmi kàn believe pé bàbá wa, ẹ jẹ́ ń já yín sí, mo ti sọ fún yín. Wọ́n rí pé bàbá ti dàgbà, wọ́n ń lò wọ́n. Mo ti sọ ọ́ dáadáa. Bàbá lè máa sọ̀rọ̀ smart lójú gbogbo yín, lójú gbogbo wa. But àwọn tó ń yín bàbá ní lábẹ́lẹ̀ ló pọ̀ jù. Màá sòótọ́ fún yín. Tó pé wọn ò fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sí, nítorí mo sọ pé àwọn olóṣèlú wọ́n ti kóra wọn wọnú ibẹ̀. Tẹ bá dẹ̀ rí pé wọ́n kúrò níbẹ̀, wọ́n dúró síbẹ̀ ni, wọ́n di ibẹ̀ mú ni, àwọn náà di ibẹ̀ mú. Mo sọ pé àwọn máa ń tẹnu pé àwọn tó ń surround bàbá, wọn ò dá. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo àwọn tó surround bàbá wọn ò dá. Ok, ẹ jẹ́ a kàn tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà pé gbogbo àwọn tó ń surround bàbá, ẹ wo gbogbo wọn tó ti ṣe. Ẹ rí pé kò sí èyí tó yọrí sí rere nínú gbogbo wọn. Òótọ́ mo sọ fún yín. Kò sí èyí tó ṣe nǹkan tó yọrí, tí ò ní ní kọ́lọ́fín kan nínú, tí ò ní ní kíní kan wàhálà kan nínú. Central account jẹ́ number one. Tẹ́ pé gbogbo ẹ̀ kò dánmọ́rán, kó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Then media náà, ṣé Yorùbá World Media yẹn, same thing náà. Àwọn tó dẹ̀ tún ń ṣe iṣẹ́ kéékèèké lábẹ́lẹ̀ náà lọ́ndà bàbá náà, the same thing ní gbogbo wọn. So mo dẹ̀ tí à ń gbọ́ tí gbogbo wọn ń pariwo, Onítìrí, Onítìrí. Ó dà pé ìyẹn gan ni headache gbogbo yín. But n tí ò yé yín ni pé Ọlọ́run mọ̀ bó ṣe ń tò. Tọ́lọ́run bá fi ọpẹ́ yìí Onítìrí lẹ̀ ni, ká wá tẹ̀lé ẹ̀yin tí ẹ wà surround bàbá yìí. Ṣé mi pé Yorùbá Nation ti jákulẹ̀ tipẹ́? Ó ti jákulẹ̀ tipẹ́. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn, ó ti jákulẹ̀ tipẹ́. Òun ló pé Ọlọ́run ló ń tò. Ọlọ́run ló ń tò. Ọlọ́run ti rí gbogbo ẹ̀ síwájú ló fi gbérù ìyá yẹn dìde. Tó máa tètè máa rí gbogbo àwọn lapses pé kíní àwọn lè máa fà wálẹ̀. Ó ní lára tí gbogbo wọn tẹ̀ ń rí lórí social media tó ń pa Onítìrí rò pé bàbá ẹ kò ṣe kíní kan, ẹ ṣáà rí gbẹ̀dú náà tó ń bí ẹ ṣe ń bá bàbá sọ̀rọ̀, àwọn question tí ò make sense. Àwọn question àbòsí. Kò sí mímú question àbòsí. Gbogbo ẹ lẹ máa gbọ́, máa ṣàlẹ̀ bọ́n ṣe ń ṣàbòsí lábẹ́lẹ̀. Ṣé rí àwa tá àwọn èèyàn tẹ̀ ń wo gbogbo àwọn media ń ta yìí, ọ̀tọ̀nu tẹ̀ ń rí, ọ̀tọ̀nu tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, ohun tó wà lábẹ́lẹ̀ ni wọ́n máa tú síta fún yín.
Because ká lè mọ ibi tá à ń lọ, ká lè rí clearly ibi kí ló ń ṣẹlẹ̀ gangan, because a lè máa gbé ògbè ní lókè bọ́n ṣe máa ń pariwo fún yín, ẹ kíní kan ò ṣe kí wọ́n máa kóra wọn jẹ tó ń sọ lábẹ́lẹ̀, àbòsí tó ń ṣe lábẹ́lẹ̀ máa sọ síta. Ṣé rí nígbà tí kíní ti bẹ̀rẹ̀, tí ó ti dọ̀rọ̀ pé bàbá wà Kútọ́nù, mo ti sọ fún yín rí lórí ṣe pé Yorùbá Nation was a full stop there, full stop kan wà ń bẹ̀, full stop pam ó wà ń bẹ̀, no movement, no direction, no direction. Ariwo ló kàn pọ̀ jù, ariwo àwọn politician yẹn ló kàn pariwo, kò sí ọ̀kan, nothing, way forward kò sí. Ṣé ń gbọ́? Kò sí ọ̀kan. So nígbà tí Onítìrí jáde ló pave another way wọ́n lè tún rìn gbà, òun ló tún gbé Yorùbá Nation sókè. Ìyàwó Onítìrí, Ọlọ́run fi àmì yẹn hàn, ó dẹ̀ tún fi ṣe òun náà, wọn contribution tọ́lọ́run ní kó ṣe, òun náà ṣe, ó fi gbé sókè. Ṣe nígbà tí ìyá yẹn jáde báyìí, ìyá yẹn ti mọ gbogbo àwọn set, gbogbo àwọn tó ń yí bàbá ká pé àwọn eléyìí, bàbá ò mọ̀ pé àwọn eléyìí ò ń ṣe, wọ́n ń ṣe tọkàntọkàn, àwọn eléyìí fẹ́ wá bọ́n yẹn máa fà wálẹ̀ ni. Òótọ́ ló ń gbẹ́ lẹ́nu mi yẹn. So ìyá gan yìí tún trust wọn pé òkè wẹ́ sì ń jẹ́ pé àwọn tẹ́ ń bẹ̀rẹ̀ tí ìyá bá ṣe kan, wọ́n á sọ fún bàbá. Tẹ́ ń gbọ́? But ara àwọn nǹkan tó ń ṣe, leakage pọ̀ jù, mo ti ṣe fídíò lé lórí. Leakage ti pọ̀ jù, but mi lè máa sọ gbogbo ẹ̀ tán lórí social media. Leakage tó tẹ́ pé ó pọ̀ gan. Òótọ́ lẹ́ ń gbọ́ yẹn, leakage ti pọ̀ jù ní side ọ̀dọ̀ bàbá, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. But kò ń ṣẹjọ́ bàbá, ṣẹ́dá àwọn tó ń sọ̀rọ̀ àǹdí bàbá ní problem. Ó di dandan kí bàbá bá àyàn méjì sọ̀tẹ́ pọ́n ti jọ ń ṣe, tí bàbá ò dẹ̀ mọ̀ pé àwọn eléyìí wọ́n ń ṣara, wọ́n kàn ń play game ni ló pọ̀ jù tí bàbá gbọ́kàn lé. So ńgbà tí wọ́n ti rí pé Onítìrí ti wá ká gbogbo ìyá ti mọ gbogbo wọn bí a ṣe withdraw information nìyẹn. So yẹn ló ń bí gbogbo wọn nú tẹ̀ ń rí gbogbo wọn yẹn tó ń sọ̀rọ̀ àǹdí bàbá tó lọ ń gbà àwọn media dìde kó máa tákù Onítìrí. So ńgbà tí wọ́n máa block àárín yẹn pé ok, ó dà pé leakage yóò ti fẹ́ máa pọ̀, ìyá yẹn sáré block ẹ̀. So ńgbà tó ń rí leakage yẹn mọ́, àwọn politician bọ́yẹn máa fa Yorùbá Nation tó ń wà nínú Yorùbá Nation ní side ọ̀dọ̀ bàbá. Ọgbọ́n tó máa fi fà wálé, bàbá ò mọ̀, ó tó mọ̀ sọ bàbá ò mọ̀, ó tó, I'm telling you the truth, bàbá ò mọ̀, bàbá ò mọ̀ anything pé game tó ń play nìyẹn. Bàbá ò mọ̀, bàbá ò mọ̀ pé game tó ń play nìyẹn. Ó tó mọ̀ sọ fún yín, bàbá ò mọ̀ rárá o. Professor Banji Akintoye kò mọ̀ rárá pé wọ́n ń play àwọn ni. But àwọn kan wà nínú àwọn media tó ń mọ̀ tó ń sọ fún bàbá. But àwọn tó ń yín ọ̀rọ̀ sí bàbá létí ló pọ̀ jù. Sẹ́gun tẹ bá sọ fún bàbá, bàbá máa tún tàn padà sọ́dọ̀ àwọn yẹn ni. Kò tó lọ ń gbẹ́lẹ̀ ẹnu mi yẹn. Nǹkan tó ń fa gbogbo tó ń ṣe yamayama lélẹ̀. So màmá Onítìrí wá block ibẹ̀ yẹn. So wọn ò l'option, wọn ò rí information mọ́. Wọ́n láti máa jàǹgbàtà. So wọ́n ti wá kó àwọn media jọ tó ṣe ní head wọn. Tẹ́ pé gbogbo wọn, wọ́n tó lórí bá bàjẹ́, àwọn tó wà ń sálẹ̀ bẹ́ẹ̀ ara náà máa bàjẹ́ ni. Tẹ́ pé mi kò ṣe gbogbo wọn tó wà nù bẹ́ẹ̀ o, màá sòtọ̀, kò ṣe gbogbo wọn tó wà nù bẹ́ẹ̀ o. But most of them wọ́n ti kọ̀ the same cancer tó ń bá ó ti wọ́n ti kó ràn, but àwọn ò mọ̀ pé àwọn kan ti kó cancer yẹn. Because màá máa ṣàlàyé, ẹ máa rí pé gbogbo wọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìṣọwọ́ think wọn gan, ẹ ti pé ìṣòwò tó think inú bọ́ ẹ máa ń sọ̀rọ̀, nítorí ò pé, torí ẹ ti dàrú, torí ẹ ti yí. Tó wọn ní common sense, wọn lè think on their own, wọn ní analyse on their own, wọn lè rí kò bọ̀ bí wàá pé lára ẹni tó bá ti ní lára, ìlara ló máa síwájú, kò ní jẹ́ kó ríná rí nǹkan gidi, kò ní jẹ́ kó ríná rí òótọ́, nítorí pé ìlara wà lára ẹ̀, ó ti lára ẹni náà. Ìṣe kẹ́ máa lára, kẹ́ wá farabalẹ̀, kẹ́ wá wọ ẹni náà, kẹ́ assess ẹ̀. Bọ̀ ìlara ò ní jẹ́ kẹ́ lè assess ẹni náà, tó pé ìlara wà lára yín, àtọkùnrin àtobìnrin yín. It's just a shame ẹ̀yin obìnrin tẹ́ wà nù wọn. You're just a disgrace to ṣe woman race ni màá sọ, obìnrin race. Kàtẹ́gbẹ́ àwọn ọkùnrin alábòsí lọ́lọ́run dá wọn pé alátẹnujẹ ni wọ́n. So kí ni ó ti wá ń fi àwọn politician tó ti dà mọ́ wa láàrin, kí ni ẹ ń dà mọ́ pé wọ́n mọ ibi tí Yorùbá Nation ti dé mọ́, ìyá màmá Onítìrí ti block gbogbo ẹ̀. Òun lè ṣe rí gbogbo ariwo ẹ wọ́n lè pé Yorùbá Nation ní party declare, ó máa ṣe kinní kan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní poison bàbá.
Ah, ó máa dógun lẹ̀, ó máa ṣe kinní, ó máa ṣe gbá. Àwọn náà ń push bàbá síta. Tí bàbá bá jáde, tẹ́ bá rí pé tí Ìyá Onítìrí bá jáde, bàbá náà máa sáré ṣoṣo bọ́ta. Ẹ̀rọ pé ìgbà náà tún lọ gbé woman kan wá tó náà tó tún lọ ń support ìyẹn bàbá tó fi lọ ń support woman kan tó náà bọ́ta tó lọ sọ tó ń invite ẹ̀ sọ́dọ̀ bàbá Sunday Igboho. So wọ́n kàn wá wò tó máa fi tackle Unity bí i pé wọ́n get information, wọ́n dẹ̀ ń ti bàbá ṣe gbogbo nǹkan báyẹn ni. It's just the truth, because many things bàbá ò mọ̀. Mò ń sòtọ́ fún yín. Wọ́n kàn hypnotize bàbá ni. Kò tó ń game tó ń ṣẹlẹ̀ tí a lè resolve. Tẹ́ bá rí pé tí gbogbo ẹ̀ ṣe yánmayànmá, ẹ̀yin ọmọ Yorùbá tó rà pé kí ló ń fa ilé ní, kí ló ń fa ní ìlọ́la, àwọn kúlẹ̀kúlẹ̀ lèmi ń sọ fún yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nìyẹn. Wọ́n lè máa mọ̀ sọ fún yín, wọ́n lè máa rẹ́rìn pé àwọn ọjà àwọn ń ṣe pọ̀, àwọn jọ ṣe pọ̀. Irọ́ ni, oníkàkú ń ṣe tiẹ̀ ni. Kóníkàkú dẹ̀ máa ṣe tiẹ̀. Ṣé gbogbo game tó ń play yẹn, àti bàbá àtàdé níran, gbogbo game, gbogbo wọn, kò sí èyí tó parapọ̀ lọ títí nu gbogbo wọn. Ẹ má tanra yín, ẹ lè má deceive ọmọ Yorùbá mọ́. Màá sọ fún yín, Professor Banji Akintoye, yín ni bàbá wa. Professor Wálé Adéníran, gbogbo ẹ̀ la mọ̀, ẹ lè má deceive wa mọ́. You guys have to come out plain to all Yoruba race and tell them the truth and the fact. But ẹ jẹ́ ń já yín sí, people may disagree with what I said, but it's just a fact. Ṣé n get ń sìn? Ẹ pé ẹ wọ́n ní pẹ̀lẹ́ lábo àbí ẹ káàárọ̀ lábo dẹ̀nà pẹ̀lẹ́ lákọ ẹ ó dẹ̀ tún lábo. Àjọ ń ṣe pọ̀ yẹn akọ, even àwọn tó ń jọ súnmọ́ra wọn, mò ń sọ fún yín, ó lákọ ó lábo láàrin ara wọn. Kò ṣe màmá mo tún sọ yìí, láàrin ara wọn mo tún sọ, ẹ tún ṣó ti yé yín, láàrin ara wọn gan ni mò ń sọ fún yín. Kò ń ṣe màmá tí mo tún sọ, kò ń ṣe màmá Onítìrí o, kò tún ṣe Sunday Igboho, láàrin ara wọn. Those things have to stop. Ẹ jẹ́ máa play on Yorùbá race at all. Ah, ní ìdí ẹ̀. À ń já yín sí, àfihàn yín, wọ́n dẹ̀ tún prove pé àwọn eléyìí alátẹnujẹ, wọ́n ṣe máa wá Yorùbá race sọ́wọ́ ara wọn tó pé wọ́n get information ní gbogbo push tó ń push bàbá. Gbogbo mo fẹ́ sọ kíní kan, bàbá máa raise ọwọ́ èèyàn kan sókè lénìí, tó bá dọ̀la àwọn wọn tún nínú àwọn làwọn máa clean after every mess tó bá ti ṣẹlẹ̀, any mess tó bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn máa clean after that. But kò kí ń ṣe bàbá, àwọn game politician yẹn táwọn ò mọ̀ báwọn politician ṣe máa ń ṣe game nìyẹn. Oh my God, báwọn politician ṣe máa ń play game nìyẹn. Wọ́n máa create division. Mo ti sọ, wọ́n máa create division, wọ́n máa create enemy tó ń dẹ̀ create pé nítorí pé formation bọ́n ṣe ń lọ mọ́ nílẹ̀ Yorùbá, ní Yorùbá, wọn mọ̀ kó tẹ̀ jẹ́ fake ní orí tí sọ àní wọn ti ẹ̀ mọ́ anything bí fake ní bọ́ọ̀dù jẹ́ àwọn ọmọ yẹn ló fún wọn lóyún yẹn gbogbo ní problem wọn. That's just their problem. So the only way ni pé wọ́n láti push bàbá kó lè takò Onítìrí, kó lè máa dagun, kí gbogbo ẹ̀ máa dàrú. Ẹ ṣàwọ̀ tí Dr. Oríire yẹn náà, kí gbogbo ẹ̀ máa sọ̀rọ̀ dé gbogbo bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀ máa dàrú so that kò ní lójútùú. That's how politician play, bọ́n ṣe ń play nìyẹn. So from there, ó máa sún àwọn èèyàn. Wọ́n dẹ̀ ti ń ṣe to the extent pé ó ti fẹ́ máa sún àwọn èèyàn. Máa fún mi a lot of instances lóríṣiríṣi. Òun lè ṣe rí gbogbo wọn tó ń ṣàbòsí lórí media lórí Onítìrí, gbogbo wọn pátá. Àtẹlẹ́ tẹ́ pé Onítìrí ló kọ́kọ́ wá bá wọn, àwọn làwọn ń ṣe kinní wọn tún wọn ní Onítìrí kò mìíní. Ẹ̀yin kọ́ lẹ rán Onítìrí bọ̀ ṣe bó tẹ́lẹ̀ gbé jáde ṣe ṣiṣẹ́ tí Onítìrí ń ṣe, ṣẹ́yìn lẹ fún níṣẹ́ yẹn ṣe, ṣẹ́yìn lẹ fún níṣẹ́ yẹn ṣe first thing. Ṣòbó níṣẹ́ lọ, ó kàn rí pé jẹ́ media ló kàn lọ́nà ní kó gbà tún yín, kó kàn fi wọ́n ń gbàdúrà tí pé ẹ mọ́, ó dẹ̀ yọ, kó dẹ̀ sún sẹ́yìn fún yín. Ó rí pé ẹ mọ́, sún sẹ́yìn fún yín. Ẹ wá ń wá, ẹ wá kóra yín jọ sínú ibẹ̀ yẹn, ẹ wá ń ṣe meeting àbòsí, meeting àbòsí. Mo gbọ́ tẹ́ sọ pé ẹ máa kọ lẹ́tà sí Onítìrí pé ẹ àti Yòsínì kúrò ń bẹ̀ bọ̀, tí Onítìrí bá dé, ẹ bá ti wá, tẹ́ bá fi tàn wọ́n wọlé tán, ẹ máa wá ṣe recording. Tẹ́ bá record wọn, proof wà lọ́wọ́ mi o. Ẹ gbà mí sọ fún yín, mi ní tàn yín. Ẹ ń kúkú mọ̀ ẹ pé mi máa ń kérú ẹ̀ jáde ni, mi máa ń kérú ẹ̀ jáde ni, but kò tí ìyá. Ẹ máa wòran, ẹ máa wòran. Ṣé nǹkẹ́ tí ń sìn? Ẹ máa record. Tẹ́ bá record tán, tẹ́ bá ti wá béèrè question kíní kan kíní kan, ẹ kàn wá sọ pé yà àwọn ò lè yọ bàbá yẹn kí Onítìrí fún yín ní proof. Proof ló fẹ́ fún yín pé ẹnìkan kò ṣe dáadáa.
Even ẹ tẹ ẹwọ́ kọ́kan tó ṣẹlẹ̀ náà, ẹ jẹ́ máa padà sí àwọn mẹ́ni èèyàn tó ń pè yín fún Tinubu tó pé politician ni, tí proof ya pa rẹpẹtẹ, á tó wọ́n lọ rẹpẹtẹ ni, ta ní proof ẹ̀ tó ń discourage ọmọ Yorùbá tẹ wá ní kó wá head yín. Mo pòwe kan láàrin meeting kan, mo ní ìgbẹ́ téńté létí àwo gbẹ̀gìrì ni, kẹ wá fa bọ́ yẹn nù, kẹ wá ní kán tó wá gbóúnjẹ sínú abọ́ yẹn, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ní bó kúrò lójú bẹ́ẹ̀ rí lójú bọ́ kò kúrò lọ́kàn. Gbogbo nǹkan táwọn people yìí ti ṣe, táwọn bàbá kó sí forefront ń sìn fúnlẹ̀ Yorùbá, ó ní ò jẹ́ kó move spirit ọmọ Yorùbá ò rọ̀ mọ́ wọn. Àwọn Yorùbá voice out páwọn ò fẹ́ nìyí, wọ́n voice out páwọn ò fẹ́ nìyí. Ẹ̀dẹ̀ ń gbélé wa lórí bí báwọn politician yẹn ṣe ń ṣe láyé ìjọ yẹn, bọ́n yẹn ń ṣe ní Nàìjíríà. That's just the same method you are doing. Bàbá Akíntóyè, àwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ bàbá yìí, gbogbo Yorùbá náà sọ pé àwọn ò fẹ́, everybody is complaining bitterly. Put him aside. Ẹ refuse, ó náà wọn ò lọ, ó dẹ̀ tún ó jàgàbá lẹ́yìn lórí dúró pa síbẹ̀. Àná fẹ́ youth. Gbogbo àwọn tó ní olórí pípé tó wà nínú bẹ̀yẹn, wọn ò jẹ́ kán gbérí. Wọ́n wá kó gbogbo àwọn ṣàkìtì bọ́gọ́, àwọn pàǹtí ara wọn tẹ́ pé wọ́n ti corrupt, àwọn youth ti corrupt, wọ́n jọ kóra wọn sábẹ́. Wọ́n náà wọ́n ń vote ẹlẹ́yà, wọ́n sọra wọn di gang. Yorùbá Nation ò nídìí gbogbo yẹn, a nídìí gbogbo yẹn, a nídìí rárá rárá rárá. Wọ́n wá ń ṣe meeting nìyẹn, wọ́n wá sọ pé ẹ tó bá ti dé, wọ́n á máa record màmá, tó máa ti pè wọ́n pé show kan wà tí ìjìnlẹ̀ ṣe, tí Gbẹ̀dú ń béèrè pé kinní kan kinní kan. Wọ́n ṣe meeting ní ẹ̀ lèmi sọ fún yín kẹ́ bá mi pé mo kàn fẹ́ máa sọ síta pé àbòsí wà nínú, alábòsí ni wọ́n, alábòsí, alábòsí. Politician ti take over, alábòsí, àwọn ọ̀dàlẹ̀ wọ́n ti ló ti take over. Àwọn máa record màmá, so tán bá ti wá record gbogbo nǹkan tán bá sọ tán, àwọn tí màmá ò bá ti lè fún àwọn ní proof pé kí ló táwọn máa fẹ́ fi yọ Òsénì kúrò ń bẹ́ẹ̀ àhá pé sọ àwọn máa debunk màmá, àwọn máa ṣe show, àwọn máa debunk màmá. Ẹ̀yin kẹ̀, ṣé ẹ̀yin lẹ gbé síbẹ̀ lẹ́yìn? Kí lẹ́yìn fẹ́ debunk? Ẹ̀yin wo? Ta ló mọ̀ yín? Ẹ̀yin wo? Ẹ̀yin wo lẹ fẹ́ debunk màmá? Ẹnu gbogbo yamayama yẹn, ẹ̀yin wo? Ṣé ìpẹ́ ẹ ṣì rí gbogbo yín ṣá? Ẹ̀yin wo lẹ fẹ́ debunk màmá? Kí lẹ fẹ́ debunk? Ẹ̀yin fẹ́ debunk Ọlọ́run ni? Ẹ fẹ́ debunk ilé ayé yín ni? Òótọ́ mo sọ fún yín. Kò sọ lóun ò fi ràn yín lára. Mo ti sọ pé tí wọ́n bá ti bá járìn á jẹ̀gbẹ́, ewúrẹ́ tó bá bá járìn á jẹ̀gbẹ́. Ṣé rí, wọ́n ti wà contaminated nínú ibẹ̀, wọ́n ti wà contaminated. Èèyàn kan ló stand tall nínú gbogbo wọn mẹ́ tó ní no, which is Fatai Ogunribido. Àwọn náà ní lọ́wọ́, wọ́n ṣe mistake kan, bọ́ mo yẹn máa dọ́dọ̀ wọn náà. Wọ́n ṣe mistake kan, ká lé mi mọ́ one position wọn yẹn ni. Lẹ́tà tán ní kán kọ, kán fi suspend Bàbá Lẹ́kìtì àti iṣẹ́ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀, ká lé mi ní kọ lẹ́tà yẹn. I will either step aside or I quit, because mi ní bá wọn fọwọ́ sí. Kó tẹ̀ rán tó máa rán yàn níṣẹ́ kinní kan àfitọ́mọ jẹ. Èmi ò ní jẹ́ṣẹ́ dọ̀tí báyẹn. Because tó bá síbẹ̀ ní nísìnyí wọ́n máa dárúkọ yín, ẹ̀yin lẹ́kọ́, ẹ̀yin lẹ́kọ́, ẹ̀yin lẹ́kọ́, secretary wa ló kọ́, ta lẹ́ni náà, Bàbá Fatai Ògúnríbidó. So èmi irú àwọn kan báyẹn, nǹkan tó mi blame bàbá yẹn fún mi, bàbá yẹn dẹ̀ sọ pé iṣẹ́ tó bàbá yẹn gan kò tún mi fẹ́ sọ̀rọ̀ di tiẹ̀, ẹ má jẹ́ lọ bẹ̀ yẹn, because iṣẹ́ tó ń rán, ẹ jẹ́ má sọ̀rọ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀ bẹ̀ yẹn náà, because it's nothing, because bàbá yẹn is just ó ń wá peace on both sides everywhere ni bàbá yẹn ń wá peace kí gbogbo kìíní lè settle down, kó lè die down, kó lè die down. So níbi tẹ́yìn bá mọ̀ tẹ́ni ẹni lórí tó dáa, èèyàn wà nínú prison, wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá, Bàbá Lẹ́kìtì wà lágọ̀ọ́ ọlọ́pàá. The same day lẹ ṣe meeting, lẹ ló ń kọ lẹ́tà pé ìkíná kan ó dà kan ₦20,000 fine. Bí mo kà kan kọ́kọ́ ₦20,000, mi ò mọ̀ bóyá yẹn right, but the original wọn ti wà lọ́wọ́ mi nsìn. Mi ì rántí nǹkan tó kọ bí mi ò, I don't read those bullshit letter báyẹn. Nǹkan 20,000 letter fine, àwọn suspend wọn fún 2 weeks, nǹkan kan gbogbo ẹ̀ máa ẹni tó wà ní àhámọ́ tẹ wá ló ń suspend owó ìyàwó ẹ̀ ní message yẹn bọ̀ sí. Kí lè fẹ́ kó feel? Ẹ dẹ̀ ní lágbàlagbà, ẹ dẹ̀ máa ní ẹni bàbá 77, you don't know my age, you don't know my age, you don't know my age, tó make sense nínú bẹ̀. Kí ló ń kí ni kí lẹ́ ń kúnlé tẹ̀ ń tí gbogbo yín kẹ̀ kúrò tẹ́ pé àbòsí àbòsí ni gbogbo yín wà fún. Ah! Bọ̀ gbogbo yín ń tẹ́ fẹ́ jẹ tẹ́ máa jẹ kárí mi kárí mi, kó jẹ́ mi ni, kó jẹ́ mi ni, òun ló ń pa yín kú, òun ló ń pa gbogbo yín kú. Nínú àbòsí yẹn náà ni gbogbo yín ti ń jẹ lẹ́tí mu. You know?
Mo kàn ń wò pé kí ni gbogbo eléyìí tá a bá jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ kan tó ó ti ń sún àwọn ọmọ Yorùbá pẹ̀lú rádaràda rédèrè tí gbogbo yín ṣe. Bàbá, gbogbo àwọn kánkọ́sì tẹ kó jẹ ẹ láti dissolve gbogbo wọn. I'm telling you the truth. Bàbá Professor Banji, mi ò tó yín pàṣẹ fún yín o, àwa kàn ń sọ on our own perspective ní o. Ṣé gbogbo àwọn tẹ kó jọ yẹn, ẹ yẹ kẹ́ dissolve gbogbo wọn pátá, both media, all of them pátá, ẹ dissolve gbogbo wọn. Oh, àwọn eléyìí, ọ̀tẹ̀ máa tẹ̀yìn rì. Òótọ́ mo sọ fún, ọ̀tẹ̀ máa tẹ̀yìn rì. Ẹ̀yin tẹ́ pé ẹ wá ń sọ pé ẹ̀yin lẹ́yìn lẹ gbé màmá bọ́ta pé ẹ 5 million mega rally, àwọn bá wọn ṣe kinní kan, àwọn bá pé ṣé ẹ̀yin máa ń kí náà máa sírègùn ni? Ẹ jẹ́ ń já yín sí kinní kan, kinní kan tó yẹ yín. Ṣeré Ọlọ́run fún ní kálukú lẹ́bùn ní ìrìn àjò Yorùbá ẹ̀ ni. Ọlọ́run gbé bàbá dìde, ó fi gbákejì ẹ̀ sí. Ọlọ́run gbé bàbá Sunday Igboho, Ọlọ́run gbé Yorùbá, Ọlọ́run náà gbẹ̀yìn náà dìde ni. Bó ṣe gbé mi dìde, bó ṣe gbé gbogbo everybody wá, ó gbé wọn dìde, ó gbé Kóìkí dìde náà ni, ó gbé gbogbo àwọn ẹ̀ dìde ni. Ó gbé Lady K dìde ni nítorí ìrìn kan náà ó yọ Ọlọ́run kan tí ò yé yín nìyẹn. Ìyìnbó tó lọ́run wá gbé yín dìde yẹn, ibi tó lọ́run fi ń sìn ló yẹ kẹ́ máa ṣe òtítọ́ lọ́nà ọbẹ̀. Òtítọ́ ni kẹ́ máa fi ṣe. Ẹ má kábùsì bọ̀, ẹ má fòtítọ́ ṣe. Ẹ má wo nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ jẹ nínú ẹ̀. Ẹ wò pé Ọlọ́run ló rán yín níṣẹ́, pé kẹ́ ṣe máa wò ó nìyẹn, pé iṣẹ́ Ọlọ́run mo fẹ́ jẹ́, kò ṣe ṣe èèyàn. Sọ́nà bá ṣe rán yín ni kẹ́ ṣe máa jẹ. Òun ni nírú àwa yìí, independent media làwa, àwọn ò lè join nírú campus bí ó sáwọn pé àwọn politician wọn máa so yín pọ̀, máa kó yín sínú àgọ́, wọn máa poison yín, ẹ̀yin náà máa jẹrà bíi títí wọn ni. Ẹ máa wà contaminated, contagious. Gbogbo yín ẹ kóra yín jọ, ẹ gbogbo yín bẹ́ẹ̀ wọ́n ṣe ń ṣe yàlàyàlà, tẹ wọ́n ń ṣe, tẹ wọ́n ń dìtẹ̀, tẹ wọ́n lẹ́ ń dìbò, tẹ ń dìbò nínú bẹ̀. Ha ha, kí ló dé? Ẹ lè bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run rárá rárá rárá. Kí ni Onítìrí ṣe fún yín? Ẹ jẹ́ ń ja yín sí. Nígbà tí kò mà sí ìyá ìmàlúmà tó ń gbé light sókè, ó dà pé ẹ fẹ́ paná Ọlọ́run lẹ́ ń ṣe iṣẹ́ ìmọ̀ṣá, ẹ fẹ́ paná Ọlọ́run ni. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn ló fi yín lánàá. Ẹ mọ̀ kó tó ṣe, ẹ jẹ́ ń ja, mo fẹ́ ṣàṣìrò ṣẹ́rí wọn ò mọ bí tán máa lọ mọ́. Òótọ́ mo sọ fún yín, wọ́n ti dúró pin nígbà tí Onítìrí ti block báyìí, wọn ò mọ bí tán máa, wọn ò mọ kan tán ṣe mọ́. Àṣírí bẹ̀lẹ̀ ń gbọ́ yẹn. They don't know what they are doing again. Wọn nǹkan kò glow advance mọ́ wọn, kò sí nǹkan tó ń lọ. Òótọ́ lẹ̀ ń gbọ́, ẹ̀rùnrún story rẹ̀ kàn ń gbọ́ kiri. Tí wọ́n sọ pé àwọn làwọn bá wọn polówó fún Onítìrí tó ń fi ṣe 5 million kí. Ok, 5 million, ẹ̀yin lẹ polówó, but ẹ̀yin kọ́ lọ gbàdí àyẹn wá, Onítìrí ló gbàdí àwà. Àá, bó lóun ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ọ̀gá nìyá múdà, ẹni tọ́nà fi ràn lọ́nà fi ràn nígbà tọ́nà fi ràn yàn tó dẹ̀ pé yóò kẹ́ ẹ̀yin ẹ ṣe báyìí, ṣe báyìí, ẹ ṣe tọ́nà bá ní kẹ́ ṣe ṣe tẹ́ ẹ bá ń ṣe ṣé ńgbà tẹ́ ẹ ṣe. Ẹ̀yin mélòó yín náà ló pariwo kí lorúkọ ẹ̀, 5 million petition? Èèyàn mélòó nu yín náà ní ṣe bábò sí? Mo wà nínú méjì tẹ́nìkan sọ pé àwọn tí ẹ polówó òmìnira account 2022 security yẹn ni wọn ò polówó ẹ̀rí náà. Àwọn ń sọ lórí media wa, àwọn ń sọ lórí wa Yorùbá World Media, àwọn ń gbé lórí iṣẹ́ àwọn. Mo kàn ń wò pé àwọn òpònú wo làwọn eléyìí. Ìlara. Mo sọ pé táwọn kan bá ti wà, tẹ́nìkan bá ti wà tó lórí bá ti wà contaminated, àwọn tó kù máa mo kàn wọ́n, àwọn, they are young young guys o. Tẹ bá rí wọn, tẹ bá àwọn young young guys ní gbogbo wọn, tẹ bá rí wọn bá yín sọ̀rọ̀, mo kàn wọ́n pa ṣáwọn lè pònú ṣá, àwọn pònú tó báyìí. Proof wà lọ́wọ́ mi. Àwọn polówó mi ní account, àwọn ṣàwọn ṣàbòsí yẹn gbàdàgbà. Mo ti ṣe ṣòlè lórí díẹ̀ fẹ́rẹ́fẹ́. Mo kàn ń wò wọn pé ah, ṣáwọn bíbí yẹn, ṣáwọn boys yìí máa gbọ́n ṣá, àbáwọn girls yìí ṣó máa yé wọn ṣá. Wọ́n á rí pé díẹ̀ àbòsí ni gbogbo wọn jókòó sí, láì mọ̀ pé politician ló wà ní gbogbo ẹ̀, iṣẹ́ Tinubu ní gbogbo ẹ̀. Ṣe bá rí tí ọ̀nà ṣe rí, mo sọ fún tẹ́ bá wo ṣó, mo ti ṣe bí èyí ọ̀wọ́n mo ní wọ́n ti plan, mo ti sọ mo máa kó wọn sínú ẹ̀ pé wọ́n dá oríṣiríṣi ẹgbẹ́ tán wọnú Yorùbá ni. Mo ti sọ lówó wọn ṣùgbọ́n èyí ẹ̀gọ́ 8 months mo ti sọ sínú ẹ̀ pé wọ́n ti fẹ́ over hijack. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu, ó dà pé àwọn èèyàn ò get kan tí mo lọ, àwọn lọ ẹ̀rí tó ń jáde ń sìn. Ẹ̀rí pé àwọn group wọn ò fẹ́ bàbá kan ò lè lé wọn. Bàbá àfúnusẹ wọ́n ń suppress gbogbo wọn, kó àwọn tó wà easily láti tó wà easily tó lè ronú ná àwọn media, wọn kó wọn má bẹ́ẹ̀. Ẹ̀rù gbogbo wọn ṣe ń ṣa fatafátafátá. Mo fẹ́ jẹ́ nǹkan mo fẹ́ jẹ́ òní gbogbo wọn ń ṣe. And many truth wà tí bàbá gan o, tí bàbá jẹ́ kó slack, tí bàbá Professor Banji Akintoye kó jẹ́ kó slack, òun ló jẹ́ kí kíní wọlé tó tó báyìí.
Òun jẹ́ kí kíni tún rí báyìí náà. Mi blame bàbá o. Òun jẹ́ kí kíni rí báyìí. Yes, kò yẹ kó rí báyìí yẹn. Mo sọ ibi tí bàbá ti yẹ kó ti kán ti fún wa ní advice. Bàbá ń follow nǹkan tó ń sọ because àwọn committee bàbá sọ kò yẹ kí bàbá máa sọ. Because nígbà tí when there was nothing, when nothing was going on, when everything was stopped, when there was no structure, ìyá yìí ló gbé structure jáde. Tí gbogbo wa dẹ̀ ń tẹ̀lé, tẹ́yìn náà dẹ̀ ń tẹ̀lé ńgbà yẹn. Bọ́n nígbà tó di pé producer ti kó sí everybody ní báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ọ́ irọ́ ẹ̀yẹ ibi tó ń lọ yẹn, kíní competition yẹn ọ̀dà, kíní kan ọ̀dà. And this woman explain everything. Ẹ lọ gbogbo shows wọn máa explain to details. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní Tuesday, ah, ó fẹ́ gba position bàbá ní, ó fẹ́ máa command ní, ó fẹ́ máa ṣe kíni. Ẹ̀yin obìnrin náà tún wá ṣẹnu bọ̀ọ̀lì yẹn, wá ń tẹ̀lé gbogbo rándanrandan fake news, tẹ̀lé mọ́ òótọ́, tẹ̀lé gbóòótọ́ sí ti ara yín, ẹ̀ dẹ̀ ń tẹ̀lé gbogbo rubbish yẹn, wọ́n dẹ̀ ń brainwash gbogbo yín. It's just sad. Àní a fẹ́ gbé nǹkan fún youth, ẹ̀yin ẹ wà very easily láti contaminate. Ẹ ní reasoning tara yín nìkan, àfi reason àwọn àgbàlagbà yìí tẹ́ pé àwọn politician tẹ́ pé àwọn lè wọn ò rí nǹkan rere. Central account ṣe bọ́dọ̀ dára àwọn tí kọ́kọ́ lọ sí central account kó tó pé bàbá yẹn ṣe wá inaugurate. All those hanky panky game, gbogbo ẹ̀ mọ́ra lóríṣiríṣi. Mo sọ pé nípa tó ń sọ wa gbogbo ẹ̀ náà kàn ń da gbogbo ẹ̀ rúgbòrògbò rábaràba. Ẹwà account gbùdìgbùdì wọ́n gbé nítorí kán lè fi conquer. Wọ́n rí pé Máyégún gbé jáde, wọ́n sáré conquer, wọ́n sáré lọ poison bàbá, wọ́n ṣàn da gbogbo ẹ̀rú. But you people don't see that. Kátẹ̀ ní Máyégún òmọ̀rọ̀ sọ bó tẹ̀ ṣe mi ó sọ̀rọ̀ mi náà ti ṣe ṣòfin pé fọ́lọ̀ tó sọ mi ò gbà tiẹ̀ ìgbòho ṣe bẹ́ẹ̀. But this guy Máyégún, nǹkan tó ti ṣe, ẹ̀yin tẹ̀tẹ̀ sí tó jẹ́ Yorùbá Nation, kí lẹ ti ṣe? Ẹ̀ ṣe kan tó tí Máyégún ti ṣe sílẹ̀ Yorùbá pẹ̀lú contribution tó ẹ̀ ṣe wọn kan. Kóìkí parọ́ pé kẹtẹ ṣe flag lásán, gbogbo owó tẹ gbà, kí lẹ fi ṣe tálẹ̀ account? Kí lẹ fi ṣe owó lẹ Yorùbá? Kí lẹ fi ṣe? Ẹ̀ wọ́n sọ pé ìpolówó account tí ò account tí ẹ pé tí n bá lọ find out account tí ò ṣiṣẹ́ kó tó pé ẹ̀ṣẹ̀ tún ṣe ń sìn. Ṣé orí yẹn la máa dúró lé lórí títí títí? Ká ní ìyàwó Onítìrí tí ò bá gbé account security jáde, ibi tó ń bá ṣẹ́ délé ní wọn ogun ò lè dé bẹ́ẹ̀, wọn ò lè dé ìyẹn ló ń ta wọn lára. Òun náà ṣe náà àwọn onípolówó account òmìnira account, àwọn fẹ́ knock ẹ̀ out, ẹ lè rí knock. Ọlọ́run ló gbé lẹ́nu tọ́lọ́run gbé lẹ́yìn fẹ́ knock ẹ̀ tá lẹ́yìn ẹ máa knock ilé ayé yín mọ́lẹ̀ ni ó tọ́ lẹ́gbọ́n yẹn. Mo ti sọ mi sísì tọ̀dọ̀ mi kò ní wọ central account because ní belief tọ̀dọ̀ mi o, we don't need it. Ní belief tọ̀dọ̀ mi, central account, we don't need it because à ń ṣe Israel, ilé wọn ń ṣe ilé aṣálẹ̀, ilé wọn ń ṣe ilé aṣálẹ̀. What we need now is security. Òmìnira account la need báyìí kọ́yìn dẹ̀ fowó sí. Ẹni tó bá kó fowó sí tọ́wọ́n, it's your own choice, kò kò anybody because máa wo set àwọn tó bá wà ń bẹ̀ ni òmìnira private kìíní kan ni, it's temporary. Well said, ìyá ti sọ gbogbo ẹ̀. So kí wàá ní ariwo àbòsí tẹ̀ wá ń bá kiri, tẹ̀ wá ń lara ẹ̀ṣá ń wọ́nà bó ṣe máa wọlé yẹn sí unity? Ẹ̀ wá lọ ń ṣe meeting, ẹ̀ wá ní ẹ fẹ́ tàn unity rí, ẹ̀ máa kọ lẹ́tà pé ẹ̀yin ti sack ẹ̀ kí lórúkọ ẹ̀, bàbá òsè ni o, ẹ̀ tán bá wá o, ẹ̀ kíní kan kìnìún àjú question, ẹ̀yin máa record, ẹ̀yin máa ṣe gbá ẹ̀. Ẹ jẹ́ ń sọ fún ẹ̀yin lọ́mọdé yẹn ń tọ̀ yẹ. Ó dà pé ẹ̀mọ́ tọ́lọ́run bá ń ṣe nǹkan kò lè fún yín ṣe. Ẹ̀rí pé tí ń ṣe náà ẹ̀rí ṣe gan. Tẹ bá ṣàkíyèsí ń ṣe ẹ̀rí ṣe, gbogbo ẹ̀ kàn ń dàrú ni. Ẹ̀rí ṣe kò sí nǹkan tẹ ti ṣe tẹ rí ṣe. Ẹ kò ẹ lọ gbogbo media àti kan táwọn gbogbo wọn náà dàbà wọn, kò sí nǹkan tó ń rí ṣe ń bẹ̀. Ẹ sọ nǹkan yẹn kan tó ń rí ṣe, ẹ sọ nǹkan yẹn kan tó ń rí ṣe. Central àwọn ṣì tì kán pọ̀lú Yorùbá Nation, wọ́n pariwo tì, àfọ̀tẹ̀ náà ń pariwo àbòsí. Irú rubbish wò lélẹ̀? Because ọ̀rọ̀ yín ó dà pé òun mo ṣe ń sọ pé tẹ bá ti ń gbọ́ tó bá ti ní ẹ má ṣe pé ẹ gbà bẹ́ẹ̀, fake ni o. Èpè yẹn gangan la nídìí, èpè náà fi ń wẹ àwọn olórí burúkú, àwọn ọ̀dàlẹ̀. Ó tọ́ mọ kí bàbá má máa sọ fún wa pé a má máa ṣépè mọ́, àwa lálẹ́nu wa o, a máa ṣépè, a máa ṣépè fọ́dàlẹ̀ Yorùbá, a máa ṣépè fún wọn. Ìpè á dẹ̀ mú wọn. Ẹni tó bá wúwo èpè lè pè máa mú, ẹni tó bá wúwo èpè kò ní kó bẹ̀rù náà kó ju yẹn lọ. Àwọn tẹ́ ẹ ra data fún, tí ẹgbẹ́ yín ò ra data fún, ẹ san salary fún, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ san salary fún bàbá lẹ́kìtì, Ẹ wá ní ẹ fún wọn, ẹ suspend wọn. Suspend ta ni? Ṣẹ́yìn lẹ́ ń bọ́ wọn ni? Àbẹ́yìn lẹ gbé wọn dìde? Ọlọ́run gbé wọn dìde ni. Ẹ̀yin fẹ́ lọ tamper àwọn tọ́lọ́run gbé dìde, ẹ fẹ́ máa lọ tamper. Àfilẹ̀ tó bá gbà nínú wọn ló máa láàyè kẹ tẹ ògo tọ́lọ́run gbé fún wọn, kẹ tẹ mọ́lẹ̀ mọ́ wọn lára. Àwọn náà níṣòro yẹn, àwọn náà níṣòro yẹn. Ọlọ́run adẹ́jọ́ àgbà àgbẹ̀fẹ́ lómi. Mo ti máa sọ, Ọlọ́run àgbà àgbẹ̀fẹ́ lómi. Tọ́lọ́ máa rí pé ògo tó ń fi pé ẹ ṣe, ẹ máa sọ báyìí, òun dẹ́ báyìí, ẹ lọ́nà ń gbọ́ kẹ́nìkan máa rí mọ́, ẹ máa sọ báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, tán fi ń tẹ̀yìn mọ́, tán fi ń tẹ̀yìn mọ́lẹ̀. Ọlọ́run á gbóògùn yẹn, àgbẹ̀fẹ́ lómi tó máa sọ síta bọ́lọ́run ṣe fẹ́. Nǹkan tí ò yé yín nìyẹn. Yes, nǹkan tí ò yé yín nìyẹn. Òun lè fi ń paná àwọn media mi mọ́lẹ̀. Ẹ̀ ń kó gbogbo wọn sábẹ́, ẹ lè mú wọn mọ́lẹ̀ kọ́ má lè sòótọ́, ẹ̀rún gbogbo wọn má bẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ lèmi ni mò ń rú síta fún yín. Nǹkan tẹ́ fi gbogbo ẹ̀ fi dà pé kò lọ wájú, kò lọ ẹ̀yìn. Lọ́dọ̀ títí wọn ní o. Lọ́dọ̀ títí wọn ní kò lọ wájú, kò lọ ẹ̀yìn. Bọ́yìn lọ, bọ́yìn lọ wájú, bọ́yìn lọ ẹ̀yìn, bí omi òkun nìyẹn o. Tí wọ́n máa sún lọ wá sún lọ ẹ̀yìn nìyẹn. Bọ́yìn máa ń ṣe nìyẹn o. Bí gbogbo ságà rìn wọn bó ṣe rí nìyẹn. Unity ò ní fi hàn yẹn, gbà bẹ́ẹ̀. Kò ní fi hàn. Unity ò ní wà gbá sí group yín òṣìwò. Wà kí ni bá kí ni ìyá níjọba bá yín sọ? Ṣé ìránṣẹ́ ni? Wá sọ́dọ̀ yẹn, ẹ bára yín dà sọ́hùn. Ẹ bára yín dà sọ́hùn. Ta ni, who are you? Ẹ sọ pé ẹ bí ẹ ń kọ́. Ṣé ẹ̀yin bí ẹ̀yin náà yóò ní tìrí níṣẹ́ ni? Ẹ fẹ́ béèrè question, ẹ fẹ́ béèrè kinní kan, ẹ fẹ́ mọ̀dí kinní kan, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo. Ah! Nonsense. Ẹ ta ló fi Màmá Onítìrí sí leader? Ẹ ṣàgbọ́ tí dára nígbà tí wọ́n ṣe show. Ẹ àwọn káwọn kan lọ tò sẹ́yìn ni o, àwọn kan ló ń lead tẹ́lẹ̀ o, káwọn kan lọ tò sẹ́yìn. Ta ni ò mọ̀ pé Màmá Onítìrí ló ń bá wí? Èmi máa sọ fún, ta ni ò mọ̀? Tí bá kàn ń wo gbogbo ẹ ni. Pé wẹ́ efílẹ̀ ìgbà míì èèyàn máa ń slip of tongue, ẹ mọ orúkọ báyẹn. Ok, nípa ti Bàbá Lẹ́kìtì, case Bàbá Lẹ́kìtì ń ṣẹlẹ̀ over 4 months ago. Àwọn bàbá yìí wọ́n ò dá sí o, àwọn media tó ń suspend wọ́n ò dá sí o, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ bó ṣe ń lọ, wọ́n mọ̀ bó ṣe ń búra, wọ́n mọ̀, wọ́n mọ̀ bí gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ta wẹ̀. Tí Bàbá Lẹ́kìtì ti sátó ẹ̀mẹ́ta kúrò nílé nítorí ẹ̀ tó wọ́n sọ̀rọ̀. Bàbá wọn wá fẹ́ pa bàbá ń bàbá, bàbá bàbá wa lọ sọ́dọ̀ ṣó yẹ kó níbẹ̀ wá pariwo síta. Ẹ̀ wá ní pé ó ṣe pariwo, ó kọ ẹ kinní kan ẹgbẹ́ ni, ẹgbẹ́ wò? Ó lòdì sófin ẹgbẹ́, òfin olódì. Nígbà tó ń lé ẹ̀yin ò ṣe dá sígbà yẹn. Kẹ́ ẹ ṣe dá sígbà yẹn. Ṣèbíjọ́ tọ́mu náà jọ náà lẹ́tún kọ́ lẹ́tẹ̀. Ẹ máa ń pé làákàyè jura wọn lọ. Ẹ máa ẹ wo, ẹ lè tà, mo ń sọ fún yín, ẹ lẹ́nu ń bẹ̀. Gbogbo agbára tẹ̀ ń gbé bọ̀ tẹ́ ní ẹ̀rù pé bẹ́ẹ̀ fẹ́ tako àwọn, ẹ lè tako anybody. Ẹ lọ ẹ tó bẹ́ẹ̀. Ẹ kàn ro bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa ṣẹ́ gbogbo yín mọ́lẹ̀ ni because ẹ ṣe pẹ̀lú òtútà òdodo. Ó yẹ kí Heritage kó gbómi àtọ̀bẹ kó gbélé gbogbo yín lọ́wọ́ ni, kó gùn pa ọgbó yín tó bá jẹ́ àtọ̀ ọkọ̀ kan lẹ́fi ń ṣe tẹ́ẹ̀ lábòsí nínú. Ó yẹ kí Heritage kó gbómi àtọ̀bẹ kó ní kẹ́ máa búra yín karambà nìyí. Ṣebí Heritage ó ti náà máa gbé Òsèní wá, Òsèní náà gbúdọ̀ búra bíi tàwọn bàbá, ó gbúdọ̀ wá búra. But àwọn ò ní ìdè mú kan fi ṣe sábà á ní ìdè tó bá búra kò kọ́, because ẹni tó bá búra gan sọ yìí ò ní kó má dalẹ̀. Ẹ jẹ́ ń já yín sí. Ẹni tó bá búra, kó fògùn búra, kó fi ṣọ̀pọ̀nà búra, èmi á dalẹ̀, á gbowó, á kó yẹn fún àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀kọ́ àwọn ọmọ máa jẹ́ tóun bá kú tán. Á dalẹ̀, á ṣèpà búra, á ṣe gbogbo ẹ̀ fún yín. Ẹ gbàgbé òṣì àwọn kó gbogbo yẹn jẹ. Mi náà kì í ṣe brother mi o. Torí pé bí mo náà kì í ṣe pé mi kàn ń sọ ni pé ẹni tó bá máa dalẹ̀ ní òní kó má dalẹ̀. Ó tí mo ń try láti sọ nìyẹn. But àwa máa rínú, àrínú, àrínú, Ọlọ́run á fi, tó bá súnmọ́ Ọlọ́run dáadáa, Ọlọ́run á máa fi nǹkan hàn ẹ́. Táwọn alábòsí ò ní rí, ẹni tó bá ti lábòsí lára ò ní rí, kò lè rí. Ọlọ́run á fún ẹ ní làákàyè, wisdom, Ọlọ́run á fi wisdom sí ẹ lórí. But àwọn eléyìí, wọn ò ní wọn, àbòsí dàrú, ìdí máa dàrú, wọ́n ṣe fẹ́ dàrú náà ń lò wọ́n fún kán dalẹ̀ Yorùbá. Sọ pé tán bá ti mú bàbá, tán bá ti da gbogbo lọ́tọ̀ọ̀dọ̀ bàbá, gbogbo Yorùbá nation ti wálẹ̀ nìyẹn. Ọlọ́run mọ ọmọ tó ní, mo sọ wípé Ọlọ́run ṣe gbé bàbá dìde, ó gbé Sunday, Ọlọ́run gbé ìyá Onítìrí dìde. Ọlọ́run ọba rí inú ròdó ti rí gbogbo orí tó máa já sí. Mo ti sọ ṣó kan, mo ti sọ̀tàn rí. Mo ní, tẹ bá rí Moses, Moses ṣe agbára tó lè ṣe o, but ta ló gbé wa dé ilẹ̀ lérí? Ẹ̀ta ló gbé wọn nínú Bible tán sọ yẹn? Joshua ni, Joshua dẹ̀ ni, Joshua, Ọlọ́run ti ṣe Sunday Igboho ń Joshua. Ìyàwó Onítìrí Yáṣúà ni, Yáṣúà obìnrin Yáṣúà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Yáṣúà ni ìyàwó Onítìrí. Sunday Igboho Joshua, kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Ntọ́nà bá ṣe yín, ẹ̀yin wò ẹ wá ní ẹ̀kúra yín jọ. Àná lọ́nà lórin ilẹ̀ Yorùbá, mo ti máa ń sọ gbogbo show mi. Ó dà pé ẹ̀rí tá à ń rí kò dẹ̀ lè yé yọ́n lòun jẹ́ rí. Ẹ̀yin wá bẹ́ẹ̀ ṣe máa dàrú, Ọlọ́run á dẹ̀ dàrin rú. Tó bá jẹ́ lórí òtítọ́ lẹ̀ ń ṣe, tó bá jẹ́ lórí òtítọ́ lẹ̀ ń ṣe, Ọlọ́run ò ní dàrin rú. Ọ̀tọ́ mo sọ fún yín. But tó bá jẹ́ lórí àbòsí, Ọlọ́run á dàrin, á dọ̀nà yín rú. Because ẹni tó bá fẹ́ dalẹ̀ Yorùbá rú, Ọlọ́run á da ilé ayé rẹ̀, á dọmọ ẹ̀rọ, á da gbogbo nǹkan tó bá ní á dàrú. Gbogbo ẹni tẹ́ ń ṣàbòsí lábẹ́. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ bí ọmọ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n àti bàbá Lẹ́kìtì ṣe ṣò. Ṣebí Dára ló lọ pe má nìyẹn. Mo ní proof lọ́wọ́, proof wà lọ́wọ́ mi. Dára ló lọ pe má yẹn pé ah, wọ́n ti ń bú yín lórí ṣé yẹ kó rí bẹ́ẹ̀ o, ló lọ pe má yẹn. Dára ló lọ pé má yẹn sọ. Má tún wá fi àwọn evidence kan lè again. Ṣẹ́rí meeting kan wà tán tún ṣe tí Dára wà ń bẹ̀. Wọ́n yanjú ẹ̀ lọ́wọ́, ṣe gbogbo ẹ̀ lọ́wọ́. Wọ́n pe máàlù Ọ̀túnba yẹn wà ń bẹ̀. Kẹ́bà mò ń sọ pé alábòsí, àtúbọ̀tán alábòsí ò ní dáa. Ẹ jẹ́ máa wòran, ẹ jẹ́ ká tẹ̀ kó wò pé ṣé lóòótọ́ ni àtúbọ̀tán alábòsí ò ní dáa. Ẹ jẹ́ ká máa wòran. Game afẹ́ game kọ́, fíìmù là ń wò yìí, afẹ́ wo the end ẹ̀. Àwa wo àbòsí bọ́lọ̀ ń ṣe wà lẹ́yìn alábòsí. Wọ́n sọ pé alábòsí á máa kọ́lé, á máa bímọ. Gbogbo ilé tẹ́ kọ́ sí Ìbàdàn á mọ̀ o. Ilé Ìbàdàn á mọ̀ o. Mo kàn ń já yín sí kó bá mẹ́gbẹ́ mo mọ̀. Òwò tó bá yá kò tí ì yá ni. Gbogbo tẹ fi ẹ̀ tẹ́ ń parí Yorùbá Nation, tẹ́ pé Yorùbá Nation lẹ́ fi kọ́lé sí Ìbàdàn, tẹ́ fi kọ́ gbogbo ẹ̀ lámọ̀. Ṣé ìkẹ́kọ̀ọ́ mo sọ ń sìn? Òun ló pe mánà Ọ̀túnba yẹn. Àwa ti ń paná kínní lábẹ́lẹ̀. Àwọn èèyàn ti ń panú ẹ̀. Bọ́n ṣe ń panú ẹ̀ lèmi ń gbọ́. Bọ́n ṣe ń panú ẹ̀. Bàbá wa Sunday náà ń panú ẹ̀ lábẹ́lẹ̀. But this same woman yìí náà ló ń rú gbogbo ẹ̀ sókè. Ọ̀dọ̀ ẹ̀ náà ti lọ ń sọ pé bàbá Lẹ́kìtì kókó 10 million jẹ́, ó ṣe gbá, ó ṣàwo. Gbogbo proof ẹ̀ náà wà nílẹ̀. Nǹkan mo fẹ́ sọ fún Ọ̀túnba, mi ì fẹ́ dárúgbó rẹ̀ bọ̀ Ọ̀túnba, bàbá Ọ̀túnba, ṣẹ́rí ní òfin, àánú mòfin. Normally náà ẹ ní right láti fi ọlọ́pàá arrest bàbá Lẹ́kìtì. Ẹ máa kọ lẹ́tà, lọ́ọ̀yà yìí máa kọ lẹ́tà sí ilé ẹ̀, wọ́n máa sue ẹ̀ ni. Eléyìí tẹ́ ń ṣe yẹn, ó rú òfin. Tẹ́ fi ọlọ́pàá lọ arrest ẹ̀, ó rú òfin. Ó tó lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Ẹ lọ bí àwọn lọ́ọ̀yà yìí máa sọ bẹ́ẹ̀ fún yín, ó rú òfin. Dẹ́ni kejì, ẹ̀yin tẹ́ sọ pé ẹ sue bàbá Lẹ́kìtì, ẹ̀yin náà ná àwọn ibi tẹ́ ti sọ̀rọ̀, àwọn kan máa counter sue yín. Ikọ́ mo sọ pé ká kúrò nílẹ̀ ilẹ̀ Nàìjíríà yẹn pé ilẹ̀ tí ò ní òfin, tí ò ní ọ̀kan ni, ìlú tí ò lófin, òṣèlú àdánù ni. Pé kí Yorùbá jáde. Níta ṣe iná pè ní veto power. Ẹ wo pé ẹ wà ń bẹ ẹ mọ̀yàn, ẹ fọlá, ẹ fi ọwọ́ ọlá gbáyàn lójú, ònìkan tẹ ṣe yẹn. Mo gbọ́ kíní, èmi mọ̀ pé ọkàn yín ìdájú, ọkàn yín yìí mọ́ ju ẹni tẹ́ ń tẹ ọmọ tó ń tì yín kiri yẹn, tó ń dárúgúdú lẹ̀. Mo ń sọ fún yín, bàbá Ọ̀túnba, ẹni tó ń dárúgúdú lẹ̀ ní Dára, ó kàn ń kó yín sí dọ̀tí ní ẹ̀ẹ̀kan mọ́ ní. Èmi mọ̀ pé nǹkan tó ń ṣe ni pé bàbá Lẹ́kìtì bó ṣe ń popular ń bẹ̀ yẹn, kò rí, ó ti rò pé òun ò rọ́wọ́ mú bọ́. So yóò ń wá àwọn tó máa lò tó máa fi suppress bàbá Lẹ́kìtì. Ẹ má join gang, ẹ má join ní kíni. Intention ni kẹ́ máa wò, ẹ má máa wo action gbà mí. Ẹ má wo tension, kí ni intention wọn ń lọ, kí ló ń fà? Kí ló ń fà tọmọ yìí fi ń pè mí, tó ń sọ gbogbo àṣírí fún mi? Ah, wọ́n ti ń ṣe báyìí bí kan tó ń pè yín, tó ń pè yín ṣàkíyèsí nǹkan tí ò ṣẹlẹ̀, tó ń parọ́ bìrì bàǹtàbàǹtà fún yín. Iṣẹ́ tí ó exist. Ẹ wo nígbà tó ń parọ́ pé bàbá Lẹ́kìtì tó sọ pé òkú àdògán wà lọ́dọ̀ oríire. Níbo ni ẹgbẹ́ proof síta níbi tí bàbá Lẹ́kìtì ti sọ bẹ́ẹ̀? Lórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ti pè wọlé. Ìyá tó dẹ̀ tún sọ bẹ́ẹ̀ ní kó ó tún sọ pé òun lòún sọ pé kò ń ṣe bàbá Lẹ́kìtì. So ẹgbẹ́ proof síta. Ẹ má máa lẹ́sìn sọmọ yìí, ọmọ yìí, ibi tó ń lọ lèmi ti sọ fún yín sìn. Ó kàn fẹ́ dàárín yín rú lẹ́kìtì yẹn nítorí pé kò rọ́wọ́ mú mọ́ lẹ́kìtì. Èmi máa sọ fà, people don't like it, I don't give a fuck. Ẹ já ronú ìlara. Ṣẹ́ni mo sọ pé ìlọ pé fídíò mi máa ń ṣe la, òun náà ni máa ń tẹnu mọ́ ìlara la. Mo ti rí àìsàn yẹn, mo ní pé àìsàn ìlara kò ń tán, kò dé lè kúrò, àbá ọbẹ̀ máa bá kú nìyẹn. It's just a fact. Ẹni tó ń da gbogbo ẹ̀rú jù, òun làwọn tó ń kóra wọn jọ, tó ń pera wọn ní media wèrè tó ń kóra wọn jọ yẹn. Ṣé wàá rí nígbà tó ń pe bàbá kí lórúkọ man ẹ, Ọ̀túnba Wọlé, Ọ̀túnba Olúṣọlá, tó ń wà nù meeting.
Nígbà tó ń try láti parí ẹ̀, bàbá wà ń bẹ̀, bàbá wà ń bẹ̀. Nígbà tó ń ṣàdúrà tó ti parí ẹ̀, nígbà tí bàbá dẹ̀ ti parí, tán ti sọ̀rọ̀ sí wọn, tán parí ẹ̀, dára láti wá change èdè, ó wá sọ kọ́ńk Èkìtì tí anybody ò ní gbọ́. Bàbá kíni ẹ̀, ó ti sọ kó yes o, proof wà lọ́mọ, ó ti sọ yes o pé ó wà òkè o, pé ó ti tán. So wá sọ kọ́ńk Èkìtì nínú gbogbo àwọn tó wà nínú group media, wọ́n wà ń bẹ̀, witness ni wọ́n. Ó wá sọ kọ́ńk òkè, àwọn kan tó náà tẹ̀ gbé Èkìtì pé wọ́n tó dàpọ̀ pé àwọn tẹ̀ gbé Èkìtì tó sọ, àwọn ò gbọ́. Wọn lójú ẹsẹ̀ ní máa Ọ̀túnba yẹn, ó kàn yúlù padà pé ó kàn change òun padà ní pé sọ kò tán síbẹ̀, kọ́ nìṣó kọ́ ti ní o. Ó dẹ̀ yẹ kí bàbá ti dá sírò pé ah, kò tèmi ń sọ ni pé bàbá yín láti ṣọ́ra. Àwọn ilé ọ̀hún kan máa kọ́rẹ̀ yín ni, ọmọ yìí máa kọ́rẹ̀ yín. Ìkan tó ṣẹlẹ̀ ẹnu meeting ni, meeting tó ń sọ tí gbogbo ń sọ Yorùbá tí gbogbo wa gbọ́ yìí, kó wá débẹ̀ kẹ́ náà máa sọ Èkìtì, ó wá náà wá sọ kọ́ńkì Èkìtì tẹ́ pé kò sẹ́lùmí. Èmi gan mo gbé Èkìtì máa ń gbọ́, but tó bá ti dàrú pọ̀ bẹ́ẹ̀ sẹ́ tẹ́lọ̀ báyìí, mi ò gbọ́ mọ́. Ó wá sọ sí máa ń sọ nínú meeting, àwọn tó wà ní meeting are witness and I have proof also. Bí màá ṣe change padà nìyẹn pé so I will go to court. Bẹ̀rẹ̀ kọ̀ fẹ́ sọ fún bàbá Olúṣọlá dẹ́dẹ́ mìíràn wò ṣẹ́rí, èèyàn lè mọ̀yàn, ẹ lè ní connection, ṣùgbọ́n ẹ tọ́lọ́n, ẹ tọ́lọ́n. Àwọn wa bá yín jà, ẹ má yẹ kán tán ìjọba, má yẹ kán tì yín. Gbogbo tán sọ yẹn, wọ́n fi lò yín, wọ́n ń lò yín ni. Mò ń sọ fún yín, Ọ̀túnba, bàbá Ọ̀túnba Olúṣọlá, wọ́n ń lò yín fún nǹkan táwọn fẹ́ ṣe, agenda tóun ní lẹ́kìtì, ibi tán ń lò yín fún nìyẹn. Òun náà ṣe ń sáré pè fún gbogbo information. Ṣèbí ẹ ti sọ even the first one, ṣèbí òun náà lẹ́nu kọ́kọ́kọ́ pè yín. Bàbá Ọ̀túnba, ẹ jẹ́ àfi ẹ̀yin náà, ẹ fi ọgbọ́n àgbàlagbà gbé, ẹ fọgbọ́n àgbàlagbà gbé. Wọ́n ń forí àgbò, wọ́n fi ń gbára wọn ni. Ṣèbí it's a pity ṣá. Èmi kàn fẹ́ kẹ́ ẹ̀rọ nǹkan tí mo wọ́n ní téèyàn bá gbá etí tó gbà ló máa gbá bọ̀ ní onírìn àjò ayé yìí. Téèyàn bá ṣe láyé, òun náà gbà tiẹ̀, bó ṣe rí nìyẹn. But èmi kàn mọ̀ pé condition tẹ́ fi ààrẹ bàbá lẹ́kìtì is unlawful. Ó yẹ kẹ́ kọ lẹ́tà, kẹ́ pé lọ́ọ̀yà yín kó kọ lẹ́tà, kó address ẹ̀ ni, because it's not a criminal case. It's not a criminal case. Allegation pé kí wọ́n ti ń pè òyìnbó náà máa ń lò fún náà ló tán òun, lẹ́yìn yẹn kò sí nǹkan allegation yẹn. So ẹ lè tì mọ́lé ilé títẹ̀ tì mọ́lé yẹn sí, it's against the law. Normal ká nílùú tó lófin tó ní kinní ni, ó yẹ kí bàbá lẹ́kìtì kó sue police station, kó sue government yẹn ni wáyé tí máa fi tì mọ́lé dúró pé òun sọ pé báyìí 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 tóun bá tiẹ̀ sọ bẹ́ẹ̀. This is a civil case ni, it's not a criminal case. You get his address, serve him letter to go to court, that's all, and prove to you. And you too, you bring proof out. Ó sọ báyìí, ó sọ báyìí, bring out your own proof. Ta ló kọ́kọ́ búyàn? Okay, court á béèrè náà. But ìlú tẹ́ pé tí ò sófin, tẹ́ pé ìlú màdàrú, ẹ máa ń lo influence pẹ́ mọ̀yàn àtàdájọ́ àti gbogbo ẹ̀ yí gbogbo ẹ̀ dà lé ẹ̀ lórí, kò dẹ̀ dá. Nítorí yẹn yín sìn pé tẹ́ bá wo bọ́lọ̀ ṣe ń ṣe, àsìkò ẹ̀san la wà ń sìn o. Nítorí náà máa san lẹ́san láìpẹ́ ló pọ̀ jù nù yín. So mo fẹ́ rọ bàbá wa Ọ̀túnba Olúṣọlá, mo fẹ́ kẹ́ ẹ gbàgbé ẹ̀, ẹ má jẹ́ kán tì yín. Ibi tán lọ mò ń sọ fún yín yẹn. Ó ti sọnù ṣòpò máa bá bàbá lẹ́kìtì kan lẹ̀, ó máa bá ayé ẹ̀jẹ̀ kan lẹ̀. So ẹ má jẹ́ kán á lò yín fi bá ayé ọmọ tí ò ṣẹ̀yìn jẹ́. Ẹ má jẹ́ kán lò yín kán fi bá ayé ẹni tí ò ta sí yín rárá, tí ò ní wàhálà pẹ̀lú yín rárá. Ẹ má jẹ́ kán lò ó. Bọ̀ kí ni kan sọ pé kíyàn má sòtítọ́ yẹn, kíyàn máa parọ́ yẹn ni ò dáa. Ẹ̀san á ké o, òótọ́ mo sọ fún yín o, ẹ̀san á ké o. Bọ̀bọ́ yìí fẹ́ ké, ọwọ́ Ọlọ́run ló wà. Ntẹ́dà bá ṣe ojú, ntẹ́dà bá ṣe ní kọ̀kọ̀, ó yọ Ọlọ́run. Ntó wà nínú ọkàn oníkálukú, ó yọ Ọlọ́run. Kọ́lọ́run wá fi àsìkò ọjọ́ èní, anybody tó bá ní aburú sí bàbá lẹ́kìtì, tó jẹ́ pé òun dẹ̀ ló instigate gbogbo wàhálà tó yẹ kí wọ́n Ọlọ́run ọba, kọ́lọ́run bá wa fi hàn pé yes, wọ́n lọ́lọ́run ọba, kọ́lọ́run bá gbẹ́ni náà bá gbé tú síta gbangba, bá wa ṣe báṣubàṣu ti ilé ayé àtọmọtọmọ ẹ̀ ti rán ẹ̀, kọ́lọ́run fi hàn ká fi mọ̀ pé wọ́n lọ́lọ́run tó rìnrìn yìí sẹ́. Mo bí Ọlọ́run lọ́jọ́ tèmi kó Ọlọ́run gbàdúrà yẹn. Gbàtọ́ Ọlọ́run fẹ́ ṣe ni mi ọmọ bọ̀ mọ́ ẹ pé òótọ́ alékè. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́nà ṣe máa jẹ́ gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin alábòsí tẹ kóra yín jọ, tẹ̀ ń ṣàbòsí. Kí nìyẹn Onítìrí gbàǹgbà yín? Ẹ ṣe ti yín, kí ló rà ń gbà yín? Ẹ ṣe ti yín, kí ló kí lẹ̀ ń wá fún gan? Kí lẹ̀ ń pè fún gan? Mí tí wọ́n wèrè olófẹ́ wọn fẹ́ bá yín ṣe.
Ṣé ránṣẹ́ ni? Tẹ́ ń kára ẹgbẹ́ who are you? Kàkà ní gbogbo ìtẹ́ kóra yín jọ, tẹ́ dàbí gbàsègbàsè yìí, tẹ́ kóra yín jọ dé àwọn tó yọ̀nù ti dàmádé àmà kọ́ lẹ́tà pa ti ṣe kíní kan àmà ìfẹ́ wúwú ta ní yíyan ta ìwọ ẹ̀yin wò, ẹ̀yin wò, ẹ̀yin rádaràda wò tẹ́ kóra yín jọ yìí. Abẹ́ máa rí nonsense yìí kẹ̀. Tó bá yẹ wá ní ẹran oníwo kan máa kànyàn pa, ṣé ibi tí gbín ni? Abẹ́ rí wọn gbogbo wọn ni. Ìlara pé wọn ò rí information mọ́, òun ló ń ṣẹlẹ̀ yìí o. A máa debunk màmá ẹ kíní kan kíní kan, gbogbo ẹ̀ náà sọ, kò sí kan tó ń sọ tán. Ẹ lè kí lè fẹ́ debunk ẹ̀yin wò, ẹ fẹ́ debunk màmá tó bá wá sí meeting, ẹ wá lọ ṣe tó bá ti after the interview, ẹ máa debunk màmá. Ẹ̀yin wò, ẹ fẹ́ debunk ilé ayé ara yín lẹ fẹ́ debunk. Ẹ gbá mi sọ fún yín, ẹ lè debunk, ẹ fẹ́ debunk. Ẹ wọ́n sọ pé ẹ kí màmá sọ proof of evidence tí táwọn máa fi yòó sí ní kúrò. Ṣé evidence ṣé ṣàfọ́jú ní ṣé tí yín di ni? Ọmọ Yorùbá vote pé àwọn ò fẹ́ yàn. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé gbogbo ẹ̀yin ò rí gbogbo nǹkan tí tó wrong ń bẹ̀? A jẹ́ pé àìsàn kan náà ló jọ ń ṣe gbogbo yín pọ̀. Àìsàn kan náà ló jọ ń ṣe gbogbo yín pọ̀. Because kò sí làákàyè ní gbogbo nǹkan tẹ́ ń ṣe. I'm sorry to tell you this. Kò sí làákàyè ń bẹ̀. Gbogbo yín. Àfi ìbàjẹ́, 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 ìbàjẹ́ yìí náà ni. N tí ò là yín, n tẹ̀sán máa ké láìpẹ́, ẹ máa ń tanra yín mà ní. Ọlọ́run ló ń rìn, ẹ fi unity rílẹ̀ lọ́rùn, ẹ tí ẹ máa ṣe ti yín. Ok, ẹ ń gbàgbọ́ ọmọ Yorùbá, ilé tó kàn kọjú, kàn máa sọ nǹkan rí, kí ọmọ Yorùbá máa gbọ́ pẹ̀lú kíní tán dálẹ̀, media tán náà dálẹ̀ yẹn. Ìkan bí ìbànújẹ́ bí ìbànújẹ́ ló máa ń ṣe ń tiwọn. Àbòsí àbòsí, ìjà yìí náà ni dààmú dààmú. Àtàwọn sọ pé politician ti wọ bẹ̀, game politician ni wọ́n ní jẹ́ kẹ́ rójú tu nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, game tó ń play nìyẹn. Game tó ń play, but àwọn eléyìí yóò gbọ́n, wọn rí, wọn mọ̀. Wọ́n kàn ń fall sínú ẹ̀ ni. Ọ̀nà ẹ̀ ń lérí sí Kóìkì, ẹ̀ ń lérí sí Kóìkì náà, ẹ̀ ń lérí sí Ìjìnlẹ̀. Ẹ lè túrú wọn kan lára àwọn méjèèjì yẹn. Ó dà pé ẹ gbà, ẹ kẹta, ẹ gbádùn. Ẹ lè túrú kankan lára àwọn méjèèjì yẹn lórí Kóìkì àti Ìjìnlẹ̀. Ẹ lè túrú kankan lára wọn. Ẹ kàn máa ṣe lásán náà ni. Ẹ wá ní pé ẹ̀yin fẹ́ ṣe ṣó ló wà lẹ́nu yín? Ta ló ń gbọ́ yín? Kankan sẹ́ni tó ń gbọ́ yín. Àbòsí lẹ̀ ń ṣe. Àbòsí lẹ̀ ń ṣe. Ṣé Òsèǹnì gan ò gbà yín ni? Ṣèbó gbà yín nígbà tó yá ó lọ ṣe pro tó ní ọ̀dọ̀ òun nìkan tó máa gbọ́ fà. Ṣé kò gbà yín ni? Ẹ̀wá tí tó ń wá proof lẹ tó fẹ́ wá. Ṣé kò gbà yín ni? Èèyàn tó ń parọ́ oríṣiríṣi tó wọ́n á ní máa béèrè kan, á máa tú ìsọ̀nà sáwọn èèyàn lẹ́nu, kán lè sọ nǹkan bó ṣe ń lọ, kán lè máa káwọn èèyàn lè máa gbọ́. Tó ń pè láwo tó yẹ kó máa lọ secret lálẹ́, máa fọgbọ́n máa tàwọn bàbá yẹn síta, kó máa sọ síta. It's a pity, it's a pity pé ẹ wá ẹ lọ fall in trap pẹ̀lú àwọn politicians yìí, ẹ lọ fall sínú trap wọn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ n sọ fún yín, ẹ jẹ́ ká jí. Ṣé rí ọ̀nà oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbélé fúnlẹ̀ Yorùbá tá a máa fi gbalẹ̀ Yorùbá. Bàbá láì bàbá nìyẹn, ẹ jẹ́ kí bàbá máa ṣe tiẹ̀. Láì bàbá Sunday Igboho, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀. Láì níyàwó ní tirẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀. Ẹni tó bá lè tún dìde kó ṣe tiẹ̀. Kó ní kakú tó ń lè náà ni. Tọ́lọ́run bá ní pé inú gbogbo àwọn line tá a ṣe, eléyìí tó iná wọn tó bára mu, wọ́n jọ ṣe pọ̀, wọ́n jọ ṣe pọ̀ náà. Ẹ wò, kò dìgbà eyín méjì ó ti tó àfa àjẹmọ́sà, eyín méjì ó ti tó àfa àjẹmọ́sà. Ọ̀pọ̀ èèyàn náà kọ́ ló ń gbọ́ gba òmìnira àlù. Ọ̀pọ̀ èèyàn kan tó máa ti pọ̀ jù rán dandan iná lè máa rí. Tó máa ti pọ̀ jù kan ògbé kan náà máa ṣe ń bẹ̀. Èrò nídìí láti pọ̀. Ṣé táwọn kan bá ti lù jára báyìí, ẹ rí èso bí àwọn tó kò máa sún tẹ̀lé bó ṣe rí nìyẹn. Ó dàbí omi tán dí ni. Tẹ́ bá wá la pé kómi yẹn ti kún kó tó dí, kẹ́ fi ọkọ́ kẹ́ fi labẹ̀ yẹn báyìí, ẹ rí pé omi yẹn kò máa ya, omi máa ya, bóyá rí nìyẹn, bóyá máa ya wọlé nìyẹn. Bọ̀kan tó ya wọlé, òfin gbogbo ẹ ti wà ńlẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Bí Jésù ṣe máa wá tán ní mọ̀ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ilẹ̀ Yorùbá ti dúró. Ilẹ̀ Yorùbá ti dúró. Ẹ ṣáà rí pé àwọn tóònù gan ti ń dínkù, wọn sọ pé ilẹ̀ Yorùbá ẹ àti ìgbà ilẹ̀ Yorùbá ẹ̀ wọ́n ti ń change pé bàbá gan sọ bẹ́ẹ̀ mọ́. So ẹ jẹ́ ká pera ṣàkíyèsí lélẹ̀. Wọ́n mo ti sọ fún yín, mo ní tẹ́ bá wò nǹkan tó ń ṣe fún bàbá yẹn, Professor Wale Banji Akintoye, nǹkan tó ń ṣe fún bàbá yẹn, àwọn wèrè wọn lè ṣe bẹ́ẹ̀ fún bàbá wọn o. Bàbá wọn wà ń bẹ̀, wọn dìde o. Bàbá wọn wà ń bẹ̀, wọn dìde o. Nǹkan tó ń fojú bàbá yẹn rí, mò ń sọ fún yín. Ẹ̀gbọ́n tí ó tún mọ́ ní nǹkan tó ń fojú bàbá yẹn rí, ẹ mọ̀. Nǹkan táwọn wèrè tó ń fojú bàbá yẹn rí.
Àìmọye míì tán ti fi nǹkan míì tán kọ́ lábá bàbá sọ̀rọ̀ tí gbogbo ẹ̀ ṣáà rí gbogbo ẹ̀ mọ́yé ń da gbogbo ẹ̀rú. Wọ́n kàn fún bàbá yẹn ní distraction ni. But distraction tán ni ẹ̀ game ni o, wọ́n ń ti bàbá kó lè knock Onítìrí down. Gbogbo game tó ń play ni mo sọ fún yín, àwọn politician, kó lè knock Onítìrí down bí àpò wọn mọ bí tí Onítìrí ń lọ, information jáde mọ́. Òun lè rí gbogbo ìlara ẹ, eléyìí ló dáa, eléyìí ló ṣe ẹ, á mọ̀ bàbá, á mọ̀ bó ṣe ń lọ. Bàbá dákẹ́, á mọ̀ bó ṣe ń lọ. But kò ṣe ọkàn. Ọlọ́run ló ń rìn, kò ń ṣe èèyàn. Ẹni tọ́lọ́run bá fún ní agbára tó rin kìíní, tó bá rò pé bóyá mímọ̀ ẹ ṣe ẹ ni, kò ń ṣe mímọ̀ ṣe ẹ o. Tòótọ́ mo sọ fún ẹ o. Òótọ́ náà, tó bá rò pé bóyá òun ìjàgbara Yorùbá ẹ, wá rò pé mímọ̀ ṣe tiẹ̀ ni, ó tanra ẹ ni o. Mímọ̀ ṣe Ọlọ́run ni o. Kí ẹnì kankan máa mú sí rẹ̀ lórí pé mímọ̀ ṣe òun ni, òun lòun mọ̀ ṣe jù, òun nìkan lòun lè ṣe. Ọlọ́run, mo ti sọ yẹn, Ọlọ́run máa gbé fẹ́ lòmíì, ẹlòmíì á tún gbé, ẹlòmíì á tún gbé fẹ́ lòmíì. Ọlọ́run dẹ̀ ti ní bus stop tó ní kálukú máa gbé dé, tẹ́lòmíì tá tún gbé fẹ́ lòmíì á tún continue láti ibẹ̀. Mo rí wo show kan tẹ́nìkan sọ, ó dàbí relay ni. So collective effort ni. Kò kí ẹnìkan máa lára, ó dà pé tó fẹ́ sáré fọ́sọ̀ kó máa lára ní kejì, kó máa pé gbogbo náà jọ máa fail pọ̀. Gbogbo náà jọ máa fail pọ̀ ni, bó ṣe rí nìyẹn. So gbogbo eléyìí tó ń ṣe yẹn, ẹ máa jẹ́ tán gbogbo yín. Ẹ máa jẹ́ tán. Because ìdí àbòsí Ọlọ́run ò sí ńbẹ̀. Kò fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé òmìnira account ní kẹ́ fowó sí, ibẹ̀ la nídòwó sí, fún iṣẹ́ tó ń ṣe lọ́wọ́. Gbogbo ẹni kò yé wọn. Wọ́n ti náà ò ní polówó òmìnira account. Ọlọ́run dẹ̀ ń polówó ẹ̀. Ọlọ́run polówó ẹ̀. Account títí wọn yẹn kò lójú kò nídìí, àgbọ́, àgbọ́ ká àgbọ́ gbọ́. Account yẹn wọ́n náà máa fi máa travel ni o. Nǹkan tá a gbọ́ nígbà tí wọ́n kọ́ fẹ́ ṣe account yẹn, táwọn mẹ́wàá bá fẹ́ lọ ibì kan, wọ́n san owó hòtẹ́ẹ̀lì, wọ́n san owó plane. Nǹkan tá a gbọ́ nìyẹn. Ìyá wa gbé security jáde. Ah. Kí bá mi pa jura wa, ẹ wo, okay, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká wo nǹkan tí màmá ti ṣe. Màmá gbé 5 million petition jáde. Ẹ wo bó ṣe làkà, ó lọ àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ máa wo sign tọ́lọ́run bá ń rìn nǹkan, ẹ máa wo bó ṣe jáde. Ojú ẹsẹ̀ màmá ní okay, nǹkan tó máa tẹ̀lé ní pass, òní security. Àtúnṣe àwọn ènìyàn máa ń nira wọn fún lọ́rùn. Ẹ kọ́ àwọn olóṣèlú yẹn náà fẹ́ control, náà fẹ́ kó everybody sí wọn ní ká lọ kó síbi kan, ká lọ kó ká lọ ká níbi control wa mọ́lẹ̀. So gbàtà máa nílò ẹ̀ ní rówó yẹn lò, nǹkan tó náà jàǹbá wọn yẹn wọn aráyè ṣe. Ẹ já wa ara wọn brain. Kẹ́ bá mọ̀ pé màmá Ọlọ́run fi sí lọ́pọlọ, wisdom Ọlọ́run fi sí lọ́pọlọ. Ó sáré ṣe òmìnira account, security. Tẹ́ bá dé kò bá wọn jiyàn, security lòun kàn dárúkọ ni màmá dẹ́wọ̀n dárúkọ security. After that one is security. Ó dẹ̀ gbé account ẹ̀, ẹ ṣe. Her name is not on the account. Wọ́n dẹ̀ gbé account, wọ́n gbé jáde. Wọ́n fi ń báṣẹ́ lọ, èyí wọ́n ń takùlẹ̀. Gbà, àwọn kan security sí tiwọn, wọn ní security account, owó travel náà pé títí wọn, ìyẹn central account, kọ́ máa travel, kọ́ máa lọ, kọ́ máa gun plane káàkiri ni o, kọ́ máa sọ hòtẹ́ẹ̀lì kiri lèmi gbọ́ o. Tọ́nà bá welfare nǹkan kan. Ìyá dẹ̀ ní pé okay, ẹ̀yẹ máa ṣe tí security lọ́lọ́ ní kò ń ṣe, security ló kàn. Ṣẹ́yìn lè gbé security ẹ̀ ṣe nípa account yẹn gan, ó lulẹ̀, ó ṣubú, ó lulẹ̀, ó ṣubú, ó lulẹ̀, ó ṣubú ní kó tó rí pé ó tún dìde. Ẹ má tọ̀ra yín. Ó tún, ìyá yẹn tún gbé yẹn jáde. Nígbà tó tún yá o, ìyá tún gbé passport jáde. Ẹ wo, she's well structured. Onítìrí, she's well structured. I'm not praising her. Nǹkan tí gbogbo wa rí ni ọmọ Yorùbá ti máa parọ́, ẹni mo parọ́, ẹ lọ máa sọ sórí sọ́ọ̀jì lẹ pé, ah, Black Lion parọ́. Ẹ wo bóyá sọ, òun ló gbé passport ìjà bẹ̀ sí ní tó gbogbo ẹ̀. Àwọn títí wọn, abẹ́lẹ̀ náà máa ń tẹ̀ wọn, abẹ́lẹ̀ wọn náà wọ́n ṣe wọn ní rí wọn, ẹ̀ ní rí wọn kan máa tẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ní gbọ́ kankan ta. Wọ́n carry everybody along, everybody participate nínú ẹ̀. Wọ́n tún ṣọ̀rọ̀ owó, wọ́n tún ṣe gbogbo ẹ̀. Àwọn kankan wà tá a lè sọ lórí kìnìún tí n bá sọ kò ní dáa. Ọ̀dọ́ mọ̀ sọ fún yín, àwọn kankan wà tá a lè sọ níta ni. Tá a bá sọ abẹ́yẹn ọmọ Yorùbá nú, abẹ́ ọmọ Yorùbá nú, but ẹ já fi yẹn lẹ̀. Mo sọ gbogbo àwọn alábòsí tán kóra wọn jọ yẹn, ẹ ṣọ́ra yín. Àbòsí yẹn ó máa rìn yín mọ́lẹ̀, ó máa ba ilé ayé yín jẹ́ ni. Òótọ́ mo sọ fún yín. Ẹni tó bá ti ń bá jánà jẹ̀gbẹ́, bá di jẹ̀gbẹ́ náà ti dó ń dọ̀tí nìyẹn. Ìdọ̀tí yẹn ò dẹ̀ ní kúrò lára yín láéláé. Nǹkan tí ò yé yín nìyẹn. Tí pé lára yìí ṣáà ni. Irú ilé ayé wo lẹ̀yin wà yẹn? Àwọn kan ń gbé, ẹ̀yin ń fà, àwọn kan ń gbé, àwọn ń fà. Yóò ní tirẹ̀, ẹ má lọ meeting àwọn wèrè wo, meeting àwọn wèrè wo, àwọn onákùnrin, àwọn tó bẹ̀ ń ta, wọ́n ṣọ́nà yín ṣe ni àwọn wèrè wo. Àwọn youth ní sọ pé ẹ gbọ́dọ̀ lọ anywhere, àwọn youth ní ẹ gbọ́dọ̀ attend sí wọn. Fàtìlẹ́gbẹ́lẹ́ mọ́ lè fún yẹ́rẹ́ kí wọ́n mi. Àwọn youth ní kẹ́ máa attend sí wọn rárá rárá rárá. Mo gbà kí wọ́n ní ẹ máa attend sí wọn rárá, wà lọ́wọ́ mi bíbá, wọ́n ní ẹ máa attend sí wọn rárá. Wọ́n ń ṣàrẹ̀ àwọn wo.
Ẹ̀yin wò kí Onítìrí wa, ẹ̀yin máa set, ẹ máa kọ lẹ́tà sí Onítìrí pé ẹ ti yọ bàbá Òsèní kúrò. Ẹ̀yin tó bá wá, ẹ máa record, ẹ ya wèrè, ẹ lẹ́nu ń bẹ̀ ọ́. Ìyá Onítìrí, ẹ máa ṣiṣẹ́ yín lọ, ẹ máa ṣe. Màá sọ àṣírí kan fáwọn èèyàn tó mọ̀. Màá sọ àṣírí kan fáwọn èèyàn tó mọ̀. Ìyá Onítìrí kò lè bá bàbá jà láéláé. Láéláé, kò lè yé yín ni. Kò lè yé yín. Ìyá Onítìrí ò lè bá bàbá jà láéláé. Mò ń yọ́ sọ fún yín ni. Mò ń yọ́ sọ fún yín, bọ̀ kò lè yé yín. Ẹ̀yin ọmọ àgbà Yorùbá ló máa yé. Kò lè bá bàbá jà láéláé. Ẹ jẹ́ kó máa instigate bàbá. Ẹ jẹ́ kó máa ṣe ìdàgbẹ́ kórí wọn máa orí ń fọ́ wọn ní gbogbo orí ń fọ́ wọn, orí wọn dàrú bọ́n ṣe wà yẹn, orí wọn dàrú nígbà tó wọn mọ bí bó ṣe ń lọ mọ́. Orí wọn ti dàrú bó ṣe wà yẹn. Kò lè yé yín, kò dẹ̀ ní yé yín. Bọ́lá ṣe ní kán rìn nìyẹn. Kókó bá má lè yé yín àwọn ọ̀dàlẹ̀, àwọn ọlọ̀tẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá yẹ kó ti yé yín. Ìrìn yẹn bọ́lá ṣe fẹ́ ní kán rìn nìyẹn. Ìgbélé ìtàn sọ ẹ, tọ́ bá ti, ẹ já kúrò bẹ̀. Ta ní tẹ́ bá fẹ́ wo show, ẹ lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀. Ah, ẹ lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ Marcus, ẹ lọ wo show ńbẹ̀. Ẹ lọ gbọ́ fact ńbẹ̀. Ẹ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Kóìkì, kẹ́ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Lady K, kẹ́ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ sọ́dọ̀ ẹ̀, kẹ́ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ́dọ̀ Yálájé, ẹ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ́dọ̀ Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ah, ẹ lọ́dọ̀ Mr. Ọlá, ẹ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Ẹ lọ́dọ̀ Felicia Matthew, ẹ lọ gbọ́ bó ṣe ń lọ ńbẹ̀. Kẹ́ kó àbòsí dànù. Àbòsí náà lẹ ṣe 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 ṣe. Ẹ ṣe fún ọmọ bọ̀tá náà. Kí ló ń ṣe? Ṣé ń sanwó dọ́tà fún wọn ni? Kí ló tẹ̀ ń ṣe yín gan? Ó dà pé mo dẹ̀ tún gbọ́ ọ́nà sọ pé, mo gbọ́ tó sẹ́ni sọ pé kán ṣe kinní kan tó máa fi máa sú àwọn kán fi shut àwọn tó ń ṣe media wà láì ẹ̀ tó bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ta lẹ ránṣẹ́? Ta lẹ san data fún? Ta lẹ san time tó ń ṣiṣẹ́, tó fi ń ṣe ṣe? Ta lẹ sanwó ẹ̀ fún? Ó dà pé ẹ má rò pé àwọn nuisance ń bẹ́ sàbí tọ̀dọ̀ yín tẹ̀kàn máa sọ fún yín pé máa fi òfin tí ò make sense àbí law tí ò make sense dẹ́rùbà. Ó dà pé ẹ̀ yára yín brain gbogbo yín. Ẹ̀ yára yín brain. Ẹ gbà mí sọ, ẹ̀ yára yín brain. N bá ní kí n sọ̀rọ̀ too much, á bẹ̀rẹ̀ pé mo máa tì kábẹ́ lómi lójú ni ẹ̀ ní like ẹ̀. Tó mo sọ, máa tì kábọ̀ yín, ẹ̀ ní like ẹ̀ rárá. Kò ródòròdò rárá. Ẹ lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀, ẹ lọ sọ́dọ̀ Kóìkì, ẹ lọ sọ́dọ̀ àwọn tí mo dárúkọ yìí, ẹ lọ gbọ́ show wọn, àwọn ní kẹ́ máa gbọ́, ẹ lọ máa gbọ́ wọn. Ẹ máa gbọ́ àwọn VN kan máa jáde náà, àwọn VN máa jáde. Wọn lábòsí. Ok, kí ló ṣe? Ok, kí ni ìyá yìí ṣe fún yín? Mo kàn fẹ́ bẹ̀rẹ̀ náà, kí ló ṣe fún yín? Kí ló ṣe tó fi fa ilẹ̀ Yorùbá sẹ́yìn? Ẹ sọ. Òun ló lọ́n gbéṣẹ́ fún, òun ló lọ́n fún níṣẹ́. Ó dẹ̀ ń ṣiṣẹ́ tó lọ́n fún. Ẹ̀yin tẹ́ ti ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kọjú mọ́ tó lọ́n fún yẹn máa ṣe dẹ̀, ẹ ṣe kankan, ẹ gbé kankan bọ́ta, àárí kankan, àrómi ààrẹ jẹ́. Èdè ńlára ẹni tó tọ̀ tá à ń rómi, tá à ń rẹ́ jẹ́, tá à ń rí taṣẹ́rẹ́ taṣẹ́rẹ́. Ah, ah. Ok, àwọn kan ti gbé 1 million petition jáde, wọn ò rí 1 million rí. Wọn ò rí ṣe. Eléyìí gbé 5 million, ó dẹ̀ rí ṣe. Ẹ̀yin tẹ́ wá rò pé bóyá ọ̀dọ̀ yín ni ìyá tí kọ́kọ́ wá sọ fún ẹ, ó yẹ kó wọ́n wá ṣe kí ni ẹ, ó dà pé ẹ ti ẹ̀ mọ́ lọ́n, ẹ dẹ̀ lẹ́ ń san lọ́n. Ẹ, ó yẹ kẹ́ máa dúnú pé ẹ ní luck pé ìyá gba ọ̀dọ̀ yín kọjá. Ó yẹ kẹ́ máa dúnú pé ẹ ní luck pé ìyá kọ́kọ́ gbọ̀dọ̀ yín kọjá. Ó yẹ kẹ́ máa dúnú ẹ̀ ní. Ó dàbí ẹni tó bá rí áńgẹ́lì ni, kó rí áńgẹ́lì, kó má bá áńgẹ́lì sọ̀rọ̀, kó má mọ̀ pé áńgẹ́lì ti wá lọ tán, ó wá rí pé áńgẹ́lì ni. Ọlọ́run má ṣe tì yín bẹ́ẹ̀. Mi ní sọ bẹ́ẹ̀, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Because ìkan tí gbogbo yín tí ò yé yín, omi àbòsí, tẹ́ bá ti kóra yín jọ báyẹn, àbòsí yẹn ó kàn máa wọ̀ yín lára ni. Àwọn míì mo dẹ̀ mọ̀ yín, ẹ dẹ̀ nice o. Ọ̀rọ̀ ẹnu yín bọ̀ bóyá fake ni, inú yín là ń rí ní kọ̀rọ̀. N tó wà nínú ìkọ̀rọ̀ lẹ ti máa ń ṣe, ẹ lè bọ́ta gbangba, ẹ bọ́ta gbangba, ẹ bọ́ta gbangba. Ẹ̀yin wò, ẹ̀yin kí ló ń ṣe tájà yín jùrù, tá ń rán ìyá ń tìrí ń ṣe nu gbogbo yín. Ẹ wo, ẹ bára yín dà sàn. Mi fẹ́ kí fídíò mi fẹ́ kó kàn má ju ẹnu yìí lọ, because fídíò mi wà mo fẹ́ ṣe lórí gang tó ń lọ lọ́wọ́ lórí MC Olúọmọ àti Ọbásanjọ́, gbogbo wọn.
Gbogbo wọn, MC Olúọmọ, ọmọ kan máa fún ẹ wọ́n ní, máa fún ẹ wọ́n nìkan. Ọmọ tó bá gbọ́n ṣòro àwọn bàbá yìí, wọ́n kàn máa lò ẹni use and dump lifestyle. Ọbásanjọ́ nìyẹn. Ọkọ̀ bá sọ ọmọ ti sọ, òun ló ń tà fún òyìnbó, òun ni òun náà fi jẹ ring leader táfíríkà tó ń kó aṣẹ́rú táwọn òyìnbó yẹn ń lò. Tó bá yẹ kán lu ẹ̀, kán kó wọn ẹ̀sẹ̀rú. MC lọ, mi ò sáyẹ, mi ò kí ẹ, mi ò rán ẹ rárá rárá, mi ò gbé ẹ mọ́ra kẹ̀. Mo kàn ń jẹ́ kókó mọ̀ ẹ́ pé tó bá jẹ́ ọmọ tó gbọ́n ni ẹni, ó yẹ kó tẹ̀lé àwọn youth ni. Àwọn báyìí tẹ́ mo fẹ́ sọ, gbogbo ẹni tẹ́ ti gba owó APC, wọ́n ní Tinubu ná trillions, trillions, kò ń ṣe millions o, kò ń ṣe billions o, trillions ló ń ná sí nílẹ̀ Yorùbá káàkiri everywhere. Ẹ gbà owó wa yín, owó yín tó ń jí pamọ́ láti jọjọ́ ìná, ẹ gbà lọ́wọ́ ẹ. Ẹ gbà owó tó bá fún yẹn, ẹ gbà mọ́tò bá fún yẹn, ẹ gbà. Ká wá fọmọ Yorùbá hàn tó bá dijọ́ náà tó má pẹ̀bẹ̀ wàláì ìfẹ́ là ń fẹ́ gbé. Ẹ má Yorùbá nation nígbà ká tẹ̀lé wọn. Ẹ má lẹ tẹ flag, owó tó ń fún yín, ẹ fi tẹ flag kẹpin káàkiri káàkiri àdúgbò yín. Flag yẹn lè torúkọ yín kan sí. A máa wà nù record náà ní ọjọ́ kan tó máa ṣe fídíò, ah, orúkọ ẹ ló wà bí. Ẹ tẹ flag, kẹ forúkọ yín sí. Tó bá jẹ́ yóò mean anything. Àní kí o bá ní ẹni tó bá dẹ̀rù sí fẹ́ máa fi ṣe kárí mi, ìwọ ló mọ̀, ó kò kọ̀ lọ́hùn. Ẹlòmíì á ṣe tọkàntọkàn, kò kí ṣe fún kárí mi ló ṣe. Kò tọ́ mọ̀ sọ fún yín, kò ṣe fún kárí mi bọ̀, fún tọkàntọkàn pé ó kàn wò ó wù náà ni. Ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe. Ẹ má máa ka mínì sí gbogbo nǹkan gbogbo ìgbà. Ẹ jẹ́ kó ṣe. Àṣà àtẹ́ pé Yorùbá Nation flag ló wà lórí ẹ̀, tó dẹ̀ ń ṣe Yorùbá Nation ní tọkàntọkàn, ó ti tán. Àwọ̀ báyọ̀ já. Tí Gani Adams bá dìde ńsìn, kí Gani Adams máa ṣe tiẹ̀. Àwọn ò bẹ́ anybody já. Yorùbá Nation ò bẹ́ anybody já. Àwọn original ọmọ Yorùbá bẹ́ anybody já. Àfọ̀n tó ń bára wọn jà ní. Kí Gani Adams dúró, bàbá Sunday ṣe tiẹ̀, oníkàkú ẹlòmíì tún lè dìde, táàmù tọ́nà máa gbé dìde báyìí, tọ́nà máa tún máa lò kó máa ṣe, máa ṣe tiẹ̀. Ẹ wo bàbá wa lọrin, Chief Imam lọrin, Ọlọ́run gbé dìde ní wọn bá gbára tiẹ̀, ó dẹ̀ ń ṣe tiẹ̀ lọ, kò jẹ́ anybody lọ́wọ́, kò tá sí anybody. So kí wọ́n ní wàhálà tẹ̀yìn? Wọ́n lè tún ní bàbá lọrin ẹ̀ ó fẹ́ gba position bàbá ló ṣe ń ṣe ká ó fẹ́ gba position Sunday. Wọ́n máa wá oríṣiríṣi iṣẹ́ táwọn position tó ń wà ní gbogbo àwọn tó ń kóra wọn jọ yẹn, tó ń kóra ní YMB kìíní lọ bí ṣe yẹn. Ẹ wo, máa end fídíò bíbá jà rẹ̀, ọ̀rọ̀ kí wọ́n ti pè kíní kan, ọ̀rọ̀ àkàn kò kágbọ̀n. Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Òmìnira account, àìnídòwó sàkáǹtì yẹn. Òmìnira 2022 account fún security oníkẹ́ fowó sí. Tẹ́ bá lọ sọ́dọ̀ Jìnlẹ̀, ẹ máa rí account yẹn lọ́dọ̀ Jìnlẹ̀ always. Ọ̀dọ̀ Jìnlẹ̀ Marcus, ẹ máa rí account yẹn every time, always. Àwọn tó mọ̀ mí, tó bá need account number, wọn máa ń send ẹ̀ sí wọn náà. Àwọn tó mọ̀ mí náà máa ní nọ́mbà mi, nọ́mbà mi ò sí ń gbòòrò. Ṣé ẹ get ń sìn? But àwọn tó mọ̀ mí, wọ́n máa ń kàn sí mi, máa ń send account yẹn so sí anybody. So òmìnira account ní ká fowó sí, òun la nídìí sìn, òun la nídìí sábà. Àwọn eléyìí tó kùn yẹn, wo ẹja kó ń bẹ ohun tí ò lórí tí ò nídìí. Ok, ọ̀nà tí ń gbó nǹkan náà fowó ọ̀hún ṣe. Ẹ wo, ẹja mú ọkùnrin bá fẹ́ padà sí ìdí yẹn mọ́. Ẹ shine your eyes, ẹ̀yin ọmọ Yorùbá, shine. Òmìnira account ló ń rìn, òun bẹ̀lẹ̀ ló fowó sí, òun ló ń rìn, òun ló ń ṣiṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, gbogbo iṣẹ́ tó ń lọ lábẹ́lẹ̀ òun ló ń ṣe. Àwọn kan ní ẹ kọ́ máa ń ṣe proof. Kí ló dé máa ń ṣe ẹ̀yìn ẹ̀rọ mẹ́rin padà sẹ́yìn? Àwọn yẹn orí wọn dọ̀lù ni, orí yín dọ̀. Ta ló ràn yín nígbà tẹ́ gbé òmìnira account bọ́tà? Ṣọ́lọ́run ò gbé bọ́tà ni? Ẹ̀yin wò, ẹja dànù. Òmìnira account kó máa lọ bẹ́ẹ̀, ó ní ká fowó sí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ẹ lè fowó sí òmìnira account, ẹ fowó sí, ẹ lo PayPal, ẹ fowó sínú òmìnira account. Ó bẹ̀rẹ̀ nídòwó sí àyè nídòwó sí, iṣẹ́ ń lọ lábẹ́. Ẹni tó bá lè tẹ flag, kó máa tẹ flag fáwọn àdúgbò ẹ̀ individually. Kò bá jẹ́ 200 flag ló lè tẹ, kò bá jẹ́ 50 flag ló lè tẹ ládùúgbò ẹ̀. Tẹ bá nídìí, kí náà ti ń pè é, template tẹ máa fi tẹ flag, ẹ lè pè mí, máa fún yín ní template lọ́fẹ̀ẹ́. Ẹ lè pè, tẹ bá fẹ́ pè mí, ẹ pè Jìnlẹ̀, ẹ pè Jìnlẹ̀, ẹ pè Jìnlẹ̀, ẹ pè Kóìkì. Tẹ bá nídìí template, mo lè fún yín ní template lọ́fẹ̀ẹ́. Tẹ bá rí, ẹ pè. Tẹ bá rí Ìyálájé, ẹ pè. Tẹ bá rí Felicia Matthew, ẹ pè. Àwọn tẹlẹ tán lè kàn sí mi nìyẹn. Màá wá fún, màá send template fún yín, tẹ́yìn náà lè fi tẹ flag. Ẹ gbé fún printer ládùúgbò yín kó bá yín tẹ flag fún àwọn ọmọ àdúgbò yín náà. Bẹ́ẹ̀ kẹ́ ṣe nìyẹn. Ọjọ́ náà máa lárinrin ijú bí ìyá wa ṣe sọ, àwọn máa jó, àwọn máa yọ̀ báyìí ni. Àwọn máa jó, àwọn máa yọ̀ nípa ti gba Yorùbá àti délẹ̀ wa, à ń ṣèjọba wa. Ìdùnnú yẹn la fẹ́ ṣe ń jọ náà. Àwo òjà, àwo òtọ́jà, àwo òníbọn, àwo òládàá, àwo òlọ́bẹ, àní síbí, kò sí fork gan lápò wa. Àwa kàn pọ́lọ́run ni, àwa sin Ọlọ́run ni, àwa dúpẹ́ Ọlọ́run pọ́lọ́run ti bá wa gbalẹ̀ wa. Ó tán, ẹ̀fẹ̀ yìí tó kúlẹ̀ fọlọ́run ẹni sọ jù bẹ́ẹ̀ lẹ̀. Ẹ ṣé gan, gbogbo ọmọ Yorùbá ní tilé tòkó. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, fídíò kan máa jáde láìpẹ́ yìí. A máa polówó fídíò yẹn. Fídíò yẹn, àwọn alálẹ̀ Yorùbá ló ṣe fídíò yẹn. Ọ̀tọ̀ ni fídíò yẹn, àwọn alálẹ̀ Yorùbá ló ṣe fídíò yẹn bọ́ta. Ẹ máa gbọ́ láìpẹ́. Bóyá tí fídíò yẹn bá jáde, òun ò ní pẹ́, bí ọ̀la ọ̀tún lòun náà máa jáde. Ẹ máa gbọ́ fídíò yẹn, àá tún pín, tẹ bá pín káàkiri. So ẹ subscribe sórí Black Lion of Yorùbá Land. Ẹ tó bá fẹ́ máa rí show mi, tó bá yẹn pé mò ń jáde ní gbogbo ìgbà, ẹ tó bá fẹ́ máa rí show mi tó bá ti jáde, ayé ti máa kàn wọ́n lọ́wọ́. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyàwó Onítìrí, máa báṣẹ́ ẹ lọ. Ìyàwó Onítìrí, máa báṣẹ́ ẹ lọ. Ìyá wa Yáṣùwà tọ́lọ́hun fún wa, máa báṣẹ́ ẹ lọ. Màmá kò sí ọ̀kan. Ee, Joshua, gbéra ńlẹ̀. Joshua Ìgbòho ṣà, gbéra ńlẹ̀. Yáṣùwà, ó yá, ẹ dìde, ẹnì ṣó níbẹ̀, ó yá, kárí gan. Ẹ ṣé gan.